Ọ̀gá, kò yẹ kó le tó báyìí.
Ó lè dúró lọ. Ah! Orlando, pátì kọ́ ọmọ sọmọ òdi àdá.
Baálé, mi fẹ́ sọ pé Ògún ló máa pa ẹ́. Mi fẹ́ sọ bẹ́ẹ̀ o, àmọ́ tó o bá sọ̀kọ jẹ́ Ògún lè pa ẹ́.
Common sense should just tell you that as the latest wife in this home, I am the commander-in-chief.
Mọ̀jà yẹ ọmọ tán jẹ́ o, èmi ò tí ì dé bọ́ sọ fún o.
Ah! Well, let me tell you something. If you try it, there is fire on the mountain.
Wọ́n ti ọ̀fà lọ ń lọ ni. Fúlàní ní máa fi ọ̀pá kan dàgbà màálù. Ọ̀pá kan ṣoṣo tẹ́mi rí 1 million màálù ní ìfìdá.
Tó rántí pé bí ẹ bá ń jí sí òwò bẹ́ẹ̀ni kò bá bí bó pẹ́ títí tí bí ní abí ni. Èwọ́ sì ó sì béèrè wọ àríyá fún ọmọ tí bàbá rẹ̀ kú tó wà ló fẹ́ sún yóò lópo sọ mọ̀ pé ìwọ ló fẹ́ jẹ.
Ṣé wọ́n náwó mi lórí nǹkan tí mo fẹ́ tì ní?
Ẹ wo mọ́mí, ẹ bá mi bẹ̀ daddy, ẹ bá mi bẹ̀ wọ́n ẹjọ́ tó yọ, ẹ bá mi sọ fún wọn pé gbogbo anything tó bá fún daddy kí daddy dá padà.
Tó o bá gbàdérò gbà nílé ẹ̀yìn òkú làjà ká o, àfi tó bá pẹ́ ọ̀fẹ́ kí n pé ọmọ yìí lẹ́yìn rẹ lókun.
Mi ì lè peku, mi ì lè pààyàn, mi ì lè pẹ̀díyẹ, but I will kill anyone who tries to come in between my boo-boo and I. Not only will I kill them, mo ready láti fi ẹ̀jẹ̀ wọn wẹ̀, mo kí n mú ẹ̀jẹ̀ wọn.
Bẹ́ẹ̀ fún wọn ní gan lówó tí mo fún ọ yọ̀ọ̀ta Galili. Kéèyàn lọ bá bàbá dàda ní ilé pé bàbá dàda ní o, yíjì tí mẹ́mẹ́ yíjì rẹ ti kírun ọdún abẹ́ máa fi kọ́lé epo ẹgbàá o 5 million owó mọ́ ro. Jọ́ kejì bàbá ọ̀sán fún ọ pé wá kọ́lé epo bẹ́ẹ̀ ẹ̀yin odi yẹn máa kọ́ yíjì sí. Ayé mi. Ẹni tí owó kan wà nínú yàrá rẹ̀. Bẹ́ẹ̀ ni irú wa èmi ro kàn ní wa. Ìwọ ló ń kàn. Ní wa. Ẹ wá o, ẹ má daṣẹ̀ lóòrùn ìwọ̀n dúdú o, ẹ ti ń dàrú mọ́ mi lójú báyìí o, ìṣojú lọ́wọ́ tá ìdìbò yìí. Ó sàní bí wọ́n kọ́ sí.
Yé! Iná jó mi o, iná ti jó mi náà burúkú èjò mi rèé o.
Ò ń sọ̀rọ̀ mo sọ ayé ẹ̀ ò ní dá. Wọ́n ṣí ni.
Ìmọ̀ wọ̀lú ẹni rẹ̀ lọ ọ̀rẹ́ mi ti yá.
Ó ti pọ̀ gbogbo àwọn nǹkan tó máa ń pò, gbogbo àwọn nǹkan tó máa ń pò, àwọn nǹkan mi ò mọ nǹkan tó ń pè wọ́n. Mo ṣáà mọ̀ pé gbogbo ẹ̀ ló wà nínú drink tó gbé dání yẹn.
Tí ayé tá à ń gbénu lé ìbínú fún àyà fún ni màdámù, ọ̀rọ̀ yóò ṣe pìrìdìtì Ọlọ́run lọ́mọ tí Jacob nu báíbù ṣe fún yín.
Are you that weak? Ó tiẹ̀ lè gbọ́wọ́, ò ṣe nǹkan kan, ó dẹ̀ nẹ́, ó dẹ̀ fi àpá sí gbogbo ara báyìí.
Ṣé kí n lọ máa sanwó fọlọ́ṣọ́ níta, kí n máa sanwó fún wọn láti fi bá wọn sùn nígbà tí mo níyàwó nílé?
Tó bá ṣe bọyọ̀ láyà mi, ìdájọ́ ti dà.
Ẹ̀jẹ̀ ń dá ọkàn mi o, kọ́ mọ́ mú òkè dání, mo filẹ̀ fún èmi mo ní ìsàlẹ̀, ẹ̀jẹ̀ ò bá wà ń bẹ̀. Èmi mo ní gbogbo ìgbà tó bá dẹ̀ tí mi ni mo máa ṣe, tí n bá ṣe ọmọ àlè ni mí.
Ṣé mo lè mọ bọ́ jọ́ọ̀gì lára àárọ̀ báyìí?
Kò wọn lára yín pé kì í ṣe exercise o.
Ẹ Ọlọ́run kan fún mi lára bọ́ọ̀dì bíi ti sàn ní adé ni ẹ gbígbé èsè dè. Níbo ọ̀dà?
Ṣé bí mo dágbére fún yín lánàá pé mò ń lọ patí?
Kọ́kọ́ wọlé náà kọ́ bá ń ro ẹ̀fọ́ kó o sì gún yẹn sí. Mi ì fẹ́ iyán ríro, iyán gúngún mo fẹ́ o. Mo ní kọ́ wọlé kọ́ fọ́gá rẹ̀ wá.
Ògún kì í gbà kí n wọ yàrá wọn ni.
Ẹ ẹ kọ́ ti gún ojú ẹ̀ títí ojú ẹ̀ bọ́lẹ̀ nísìnyí.
Ṣé mi wà òkè?
Wọ́n mọ ọmọ tó kọ̀ wọ́n òkè.
Tó fẹ́ lọ fáwọn ìta. Òde òun dà.
You're stupid.
Ó ti jẹ́ mi bọ́ lójú ara mi o.
Ẹ tiẹ̀ rọra ọ̀tẹ̀, kí ló dé gan?
Kí ló kọ́ ẹ̀? Sọ ọ̀rẹ́ ọ̀rẹ́ bó ṣe wọ́n gbé aṣọ lójà bọ́ àbúrò rẹ̀ ṣe ẹni.
Ẹ máa wo omi ọjà ní bírèkì. Àwọn ẹ̀dẹ̀ fẹ́ ta mọ́tò ní fọ́sẹ̀ ní ẹ̀kọ́ sí.
Ibi tí ń bá rè máa ṣọ́ mi, ibi tí ń bá lọ máa tọ́ mi, kí má tó kòrókò ọ̀sán kòrókò tó mọ́ bẹ́ẹ̀, kí má tó kòrókò ọ̀sán kòrókò tó mọ́ bẹ́ẹ̀. Gold digger, ohun ojú ń wá ò lójú rí. Gold digger, ohun ojú wá ò lójú rí. Ẹni yóò tán ó tó ń wá bẹ́kúnbẹ́kún.
Tó rojú tó ń wá ó àìrójú kiri. Alákìísà tó ń jó lóru ilẹ̀ tó mọ́. A ó dẹ̀ rí bó ṣe yan fàǹdà lójú ayé. Abẹ́ òrí fúnra wọn.
Kí ni mo rí? Gbọ́láhàn, Àkànmú, Mákindé, kí ló fẹ́ ṣe fún Adéyẹmí? Wọ́n fẹ́ tẹ̀.
Alákìísà tó ń jó lóru ilẹ̀ tó mọ́. A ó dẹ̀ rí bó ṣe yan fàǹdà lójú ayé. Abẹ́ òrí fúnra wọn gangan ló ń pè kú. Tọ́ba wáyà tán wálé ṣù ní èṣù tó dúró jẹ́jẹ́.
Àdàbà yín pèdè bí ẹni pẹ́ yẹlé ògbó.
Ibi tí bá ń rè.
Ẹyẹ ilé mi gbọ́ o, títí ni mo kàn ń tiri. Gbogbo ìmọ̀ yín gbogbo ẹ̀ ló yé mi. Ìmọ̀ tún ìmọ̀ jọ ni, ìmọ̀ ẹni ò dé ń dalẹ̀.
Àṣẹ.
Gbogbo èrò ọkàn yín pátápátá tẹ̀ ń rò, ẹ lọ wọ awọ́ ẹ̀ dànù, ẹ túká pátápátá. Tí ó bá ṣe bẹ́ẹ̀, ayayayayayaya, ẹ kàn dín nínú yọ̀.
Àmín.
Ẹ wo Adéyẹmí tẹ̀ ń wò yìí, nǹkan kò gbọ́dọ̀ ṣe, èèrà kan báyìí ò gbọ́dọ̀ rìn. Tí nǹkan bá ṣe, tí nǹkan bá ṣe pẹ́rẹ́, gbogbo àwọn ìdílé yín ní kọ̀ọ̀kan wà lọ sẹ́mi.
Àmín lórúkọ Jésù, lórúkọ Jésù, àmín.
Ẹ gbà bí mo ṣe sọ fún yín.
Ah, thank you so much, dear.
Mo darí
I appreciate you gan, ṣe gan. Ah, kò sí kankan tó ń gbómi lẹ́nu nínú wọn. Kò sí ọ. Ah, bá tán bí wọn. Kò sí ọ̀kan.
wọn tó bẹ́ẹ̀.
Àti pé ìtọ́ àdẹ̀gbọ́ náà, a fi sínú ni a sọ. Gbogbo ń tó sọ lẹ́yìn tá à ń gbọ́, a sọ. Gbogbo ń tó dẹ̀ sọ náà lẹ́yìn àti síwájú kó máa jẹ́ tiwọn. Bàbá ńlá kú bàbá yín ló máa tọ̀ lé. Bàbá yín lójú ẹ̀ máa dàbí ńtálọ́ọ̀kì káfíjẹ́ ńlẹ̀ bẹ́ẹ̀. Kò sí bẹ́ẹ̀ ni.
Kó wà bẹ́ẹ̀.
Ó kàn jẹ́ pé bí mo ṣe wà yìí, mo nídìí yán báyìí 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 ní pẹ̀lú ọbẹ̀ ẹ̀fọ́. Bẹ́ẹ̀ ni.
Irú ẹ̀fọ́ wo? Ẹ̀fọ́ rírò àbẹ̀fọ́ ẹlẹ́gùsí?
Rírò ni bébì.
Ẹ̀fọ́ rírò ló fẹ́.
Rírò ni. Ọbẹ̀ ẹ̀fọ́ rírò.
Ta ló mọ yọ́gùn nù yín?
Bébì mo ti mọ̀ o. Mo ti mọ̀ kó máa sáṣẹ́ o. Pàápàá jùlọ eléyìí. Eléyìí.
Èmi.
Ìwọ 58 bẹ́ẹ̀ ni. Mo mọ̀ kó máa sáṣẹ́. Ó tí mo fẹ́ sìsìsì ní yán yẹn báyìí. Kí yán yẹn rẹ́dì àtọbẹ̀ fún ẹ̀.
You are right, ó mọ yán gún dáadáa.
Ní báyìí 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 mo fẹ́ yán yẹn.
Ẹ problem tó wà ń bẹ ni pé mi ò máa mọ yán gún kúnná. Tá a bá yọ ọwọ́ yẹn, ó tán.
Ẹ ó dà kò burú. Ìwọ lọ gun wá kó má kùnà. Gún kó o gún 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 kó tún má kùnà. Wàá rí mi wò bí ìran.
Tó bá bí ìyáláyà ẹ̀ dà, ìyáláyà ẹ̀ ni mo sọ, ìwọ gún iyán yẹn kó wá ní kókó.
Àá kí ni? Èwo ni tó ń jáde lẹ́nu ẹ̀ fún? Ṣé kò rí sọ ni? Ṣó tí sọ pé tó bá bí baba ńlá pọ̀nrípọ̀nrí baba ńlá bàbá ẹ̀ rè? Ṣó tí sọ yẹn ni?
Tó bá bí ìpọ̀nrín bàbá ńlá kú bàbá yín dá, ẹ̀yẹn jẹ́ kó má jiná. Wàá ríran wò.
Mọ́mì, ó ti gbọ́.
Lọ́wọ́ màmá ti ẹni mọ kókó tó ń sọ aṣunú.
Bébì, jọ kí lọ̀jọ̀gbọ́n ṣe.
Èmi ò mọ kán sọ̀kalẹ̀ síbẹ̀, ó yẹ ìdìgbà tó bá kò burú ẹ dìde.
Wọ́n rí.
Àwọn sọ̀gọ́dọ̀ rí wọn rí wọn rí wọn wọn bó ló ń wọ̀
Ẹgbà bí ẹgbà bí ẹgbà bí ẹwọ bí ẹwọ bí wọ́n ní gònà ń lò ẹnì kan yọ̀gò rẹ́kọ́ ẹwòrán.
jọ́ǹbò ló ń wọ̀ lọ́nbẹ̀ yẹn, ṣé ó jẹjẹ?
Tán ṣe bàlùbàlù bíi pọ́n wà láti night. Wòrán.
Aṣunú àwọn sọ̀gọ́nù dédé.
Bébì.
Gold digger, ohun ojú wa ò lójú rí.
Ó máa gúnyán yẹn fún sí kí n ti.
Ẹni ó tán tó ń wá bẹ́kúnbẹ́kún. Ẹ̀wẹ̀ ni tó rojú tó ń wá ó wá ìrójú kiri. Alákìísà tó ń jó lóru ilẹ̀ tó mọ́.
Ah, TJ bàbá, èwo lẹ ṣe?
Alpha now. Báwo ni?
Ẹ káàsán.
Ọjọ́ mẹ́ta báwọn ti.
Ọjọ́ kan pẹ̀lú ẹ pẹ̀lẹ́.
Bọ́ bí ṣe pé a gbọ́dọ̀ kọjá wájú ilé ọba ká má kọba ni.
Ẹ tẹ̀ dúró, kí lẹ wá ṣe nírà wa?
Kò ṣe mo ọ̀rẹ́ mi kan tá a jọ máa ń supply ni mo wá sáré ka mọ́ àdúgbò yìí.
Oh, okay.
So mo dẹ̀ ti rí àti sọ́ọ̀tà ara mo wá ní kí n yá bí. Gbọ́, Yẹmí ńkọ́, ṣé kò tí ì dé ni?
Yeah. Yẹmí ò tí dé.
Kò tí ì dé. Ah, ó ti pẹ́ jù náà, ó máa ń pe nọ́mbà ẹ̀ kò ń pick ẹ̀, I don't know. But a week ló sọ pé ó máa lò náà.
Èmi náà máa ń pe fóònù ẹ̀, kò kí ń gbé. One week ló dágbére fún mi lóòótọ́, àmọ́ tí ń lọ sí 2 weeks nísìn.
Mo ṣoríire o, ẹlẹ́dàá mi, mo dúpẹ́ o. Mo ṣoríire o, ẹlẹ́dàá mi, mo dúpẹ́ o. Mo ṣoríire o, ẹlẹ́dàá mi, mo ti dúpẹ́ o. Tí bá jí lówùúrọ̀ kùtùkùtùkùtù máa dorí mi mú wípé mo ṣoríire o, ẹlẹ́dàá mi, mo dúpẹ́ o.
Ìyẹn ga díẹ̀ o, ọmọlúwàbí ò gbọ́dọ̀ máa ṣe bẹ́ẹ̀. Jẹ́ kí n try nọ́mbà ẹ̀ náà bóyá ó tiẹ̀ máa lọ.
Ee, mo ṣoríire o, mo ṣoríire o. Ọ̀rẹ́, báwo ni?
Hello? Ah ah, Yẹmọ, Yẹmọ, kí ló ń ṣẹlẹ̀? Wá ò ṣẹyẹ kó dáa báyìí náà. Ṣé ò rí call mi ni? Ó rà àwọn calls mi náà, ó dẹ̀ pick ẹ̀. Ah ah, tó o bá tiẹ̀ sí ń bẹ̀, ṣé bí wàá pè padà tó bá rí? Wá, inú ti ń bí ìyàwó ẹ̀, ìyàwó ẹ̀ ti ń complain o. Ilé ẹ̀ mo wà báyìí o.
Kí ló ṣẹlẹ̀?
Kódà ẹgbẹ́ gangan ni mo wà.
Gbé fún un.
Kí n gbé fún. All right.
Hello, Yẹmí.
Oh baby, báwo ni? Báwo ni dẹ̀?
Yẹmí, ṣé nǹkan tó ń ṣe ṣó dáa? Ẹ ṣó fẹ́ pa mí ni? Ó dágbére one week, ó ti lọ sí 2 weeks nísìn. Má máa pe fóònù ẹ, ò ní gbé. Ojoojúmọ́ mò ń di fóònù kiri inú ilé, bóyá ó máa pè mí, bí ó máa pè mí.
Iṣẹ́ mà ní o, iṣẹ́ yẹn pọ̀ jù. Wọ́n wo bí wọ́n da gbogbo ẹ̀ lé mi lórí ni. Àfi bí ẹni pé mi nìkan ni mo wà ń bí. Mi ò tiẹ̀ ráyè àti ṣe nǹkan kan mi rárá, iṣẹ́ yẹn pọ̀ gan-an. Iṣẹ́ yẹn pọ̀ gan-an.
Ok, ó wá dìgbà wo báyìí?
Ẹ máa tó wálé láìpẹ́, máa tó wálé láìpẹ́. Tí bá ti ṣe tán, anytime máa wálé. Anytime tí bá tó ṣe tán máa wálé.
Wàá pè mí later.
Hello? Hello?
Yẹmí. Ah, ti cut.
Ìmọ̀ṣòro tẹ ni o. Wàhálà yìí pípé pọ̀ o, kí ló dé? Ha, mò ń ṣiṣẹ́ lọ́wọ́ ẹ̀ ń disturb mi. Báwo mo ṣe máa wà lẹ́nu iṣẹ́ tí wọ́n máa disturb mi? Dábàá dẹ̀ ní nǹkan ṣe ẹ̀dẹ̀ wá mi lọ. Ah! Ẹ lẹ́bi, èmi tí mo yìí ń gbé kọ́ ni. Mi máa bá àkọ́ yìí. Ẹni bá ro kúrò mí o kó máa nìṣó lọ́rùn. Èmi ò ṣetán ikú, èmi ò ṣetán ikú. Ẹni bá ro kúrò mí o kó máa nìṣó lọ́rùn.
Ó ti ní o máa pè é later. Ọkùnrin ni ó máa sọ̀tà rẹ̀. Ṣadé, ṣé kò ṣe pé òun jáde ṣá?
Supermarket mo fẹ́ lọ rà.
Ah, ó máa lọ ra nǹkan yẹn later ni o, torí mi fẹ́ jàmàlà.
Ẹ fẹ́ jẹun.
Ah, máa jẹ ọ̀rọ̀ àmàlà fún mi. Má fà á ní jàre ilé tiẹ̀. Mo mọ̀ tó bá ṣàtìdé pé mi, tó bá ti dé pé mi, a máa sọ̀tọ̀.
Máa pa mí lẹ́kún, máa pa mí lẹ́kún, onítẹ̀mí ò máa pa mí lẹ́kún. Máa pa mí lẹ́kún, olólùfẹ́ ò máa pa mí lẹ́kún. I'm blazing your love, I'm loving your love. You're the apple of my eyes. I'm in love, I'm in love, I'm blazing your love. I'm loving your love. You're the apple of my eyes. I'm in love, I'm in love. I can do without you. Baby boy, you need to know.
Ah.
Welcome, my dear.
Ó jàre.
Ẹ ra mà.
Báwo ni? Ṣé dáadáa báyìí?
Báàgì ń kọ́ ma.
Pẹ̀lẹ́ fílẹ̀, mo yìí máa jáde ńsìn, mo yìí máa lọ drop òun kan.
Ok ma.
Àǹtí mi, ṣé lẹ́yìn ló tóbi tó báyìí?
Òun ni o. Ṣé lè wá fàyìn kékeré leléyìí?
Ẹ sister mi, ṣé ilé tó tóbi ilẹ̀ ń pè ní kékeré? Ah no, ilé ò ṣe kékeré, ilé ńlá ni tó dẹ̀ tó tóbi tó tún fine dáadáa. Ah ah.
Mo ló ti jẹ́ Ẹ àbáwo ni?
Bébí, ẹ káàbọ̀. Bébí, ẹ káàbọ̀. Ẹ káàbọ̀.
Pẹ̀lẹ́.
Báwo ni?
Àdúpẹ́.
Ẹ kúrè náà.
Ó dé nìyẹn. Ó wà máa fara dùn yàn bí ológbò yìí. Mo ló dà?
Ẹ mo fẹ́ sáré wọnú ilé ni. Mo ṣe kan ní inú ilé tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Ẹ wo jẹ́ káà náà wọlé, já wọlé, já wọlé, má bọ̀ wá wọnú ilé.
Reason before you act, rò ó kó tó ṣe. Gbogbo igi kọ́ ló ní gbàngùn. Gbogbo ẹ̀kọ́ ewé kọ́ lè léwé. Jáwé jáwé ṣọ́ra kó má padà ṣeré já. Kó má bá ṣeré já. Jáwé jáwé ṣọ́ra kó má bá ṣeré já.
Hey guys, oh okay.
Mama, oh baby, how are you now?
Kí má waste time yìí. Ọ̀rẹ́ mi lélẹ̀ Sùnbọ̀. Yeah. Òun ló need helping. Mo dẹ̀ mọ̀ pé ẹ̀yin lè wà in the best position to do that. Sùnbọ̀, these are the guys.
Ọ̀rẹ́ mi ò ṣe gan-an ni. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ó kó àdúró tì mí ní agbára Ọlọ́run, èṣù ò ní yá wa. Ẹ̀yin guys, èmi gangan ni mo ní ìdìrànlọ́wọ́ yín. Mo lè fẹ́ kẹ́ ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Mo fẹ́ kẹ́ ẹ ràn mí lọ́wọ́ lórí nǹkan tó wà lẹ́yìn. Ṣẹ́rí, bọ̀bọ́ kan ni o. Bọ̀bọ́ kan ló lù mí jìbìtì látìgbà tó ti pẹ́, tí mi ò dẹ̀ fi ojú méjì tí mo fi rí wọn tipẹ́tipẹ́. Àmọ́ láìpẹ́ yìí ṣe ni mo dédé pàdé ẹ̀ lọ́dọ̀ ẹ̀gbọ́n mi gangan. Bí mo ṣe rí, ẹ̀rù bà mí. Mo wò pé ah, bọ̀bọ́ yìí leléyìí, fiẹ́nsì mi tó yẹ kí n fẹ́ gbà yìí leléyìí. Àmọ́ ṣe ló gbójú bíi pé òun ò tiẹ̀ dá mi mọ̀ rárá. Mo wò pé àbí ó ń pretend ni, àbó ṣì máa padà wá bá mi ni. Bí mo yẹn ń sọ̀rọ̀ yìí, mi ò tí ì fi ojú mi bàbá yìí rí. Ìdí nìyí tí mo fi wá bá ọ̀rẹ́ mi sọ̀rọ̀ pé kó jọ, kó ràn mí lọ́wọ́, pé mo ní ìdìrànlọ́wọ́ yín. Ibẹ̀ ni mo ti wá wò pé ó yẹ kí èmi náà fi ìyàwó tèmi jẹ, nítorí pé nǹkan tó ṣe fún mi kó má bàa lọ ṣerú ẹ̀ fún àǹtí mi tó wà lọ́dọ̀ ẹ̀. Ìdí nìyí tí mo fẹ́ kẹ́ ẹ jọ, ni mo ṣe fẹ́ gbé iṣẹ́ yìí fún yín. Mo fẹ́ kẹ́ bá mi ṣe dáadáa. Nǹkan tí mo fẹ́ yín fún mi gangan pé ẹ lè bá mi kidnap bọ̀bọ́ yìí wá. Yes, ẹ gbé wá sí ọ̀dọ̀ mi. Mo fẹ́ kí èmi àti ẹ̀ ká fi ojú báyìí ká fi ra wa. Ẹ jọ̀ọ́.
Ká kidnap ẹ̀. Òun ló kéré jù ní gbogbo iṣẹ́ tá a máa ṣe. Ìyẹn ló kéré jù, very simple. Àbí?
Na so.
Kò kéré rárá rárá o. Ha, kò kéré o. Nítorí pé ọ̀dọ̀ ẹ̀gbọ́n mi tẹ̀ ń lọ yìí, security ẹ̀ ó le gangan ni. Ẹ lè wọlé ẹ̀ anyhow.
If I may ask, kí ni nǹkan tí ó le gangan bẹ́ẹ̀? Ṣé ẹni tá à ń sọ yìí sójà ni àbí mínísítà àbọ́lọ́pàá dẹ̀ ni?
No. No.
Ó yẹ ká béèrè.
Àbí náà.
Though, ẹ̀gbọ́n mi ò ní security kankan nílé, ṣòye yín, but kò sí ẹni náà tó lórí láyà tó máa wọlé ẹ̀gbọ́n mi anyhow. No, nítorí pé èèyàn ńlá lẹ̀gbọ́n mi, ó dẹ̀ mọ̀yàn, ó lówó, ó tún lẹ́nu. Ìdí nìyí. But kó tó di pé ẹ débi, èmi náà ní plan kan lọ́kàn. Ṣebí the only thing tẹ́yìn kan máa ṣe ni pé ẹ̀yin ẹ make sure pé ẹ lọ sí gate yẹn kankan. Tí ẹ bá ti débẹ̀, ẹ kàn hang around. Èmi á máa monitor ẹ̀ nínú ilé títí tó máa fi jáde. Tí òun bá ti jáde báyìí, ẹ̀yin ẹ kàn gbé sínú mọ́tò, ẹ máa gbé bọ̀ straight away. Kò sí anybody tó máa báyìí lọ́wọ́ yín. Pé kí n máa dọ́dọ̀ tèmi. Ó tán.
Ẹ now ìyẹn ti yanjú, but another thing is, báwo làwa ṣe fẹ́ dá ẹni tá a fẹ́ lọ gbé mọ̀ ká má lọ ṣìyàn gbé?
Ọ̀, ìyẹn ló easy jù. Ẹ wo gbogbo picture ẹ pátápátá ó wà lórí fóònù mi. Èyí tí màá tẹjọ yà ni àti òun nìkan, personal ẹnìkan ó wà níbí. Picture ẹ nìyẹn.
This one na fine boy.
Ọ, ó jọ fine boy lójú ni o. Criminal boy gangan lẹ́ni tí mo wọ̀. Ọ̀daràn paraku. Bẹ́ẹ̀.
No problem.
If that should be the case, ẹ gbélé gbọ́.
Okay, ẹ ṣé gan. Thank you so much. Ẹ ṣé gan ni o. Ẹ ṣé o. Ẹ ṣé o.
Sọ́mbọ̀, mo sọ fún ẹ ní problem. As in àwọn ilé máa carry out.
Mo máa ṣe máa gbé wá.
Perfectly.
Mú kí tó fọ́ orí ẹ̀ dànù.
Ara fún mi, ara fún mi, ara fún mi. Ẹjọ́, ibi ò lè gbà mí, ẹgbẹ́ mi ò lè gbà mí. Yẹ ẹ wo ṣe ti yẹ ti rí. Ẹ ní sọ ẹ wo, mo ti gùn jù, mo ti ga jù ló fà á, mo ti ga jù ló fà á. Ẹjọ́, ẹ jẹ́ kí n rọra, ẹ jẹ́ kí n rọra wọ̀, máa wọ̀, máa wọ̀, ẹ ní sùúrù. Ẹ wọ, búùtù lè gbà mí lójú, búùtù lè gbà mí lójú. Ẹjọ́, búùtù, ẹjọ́.
Ẹ̀yin guys, báwo ni?
Mo bọ̀ fine.
Ṣe rí gbé?
Of course, ó ti ẹ̀ bẹ́ẹ̀, ẹ̀rọ adíṣẹ́ lájẹ́.
Okay, but ṣé ńgbà tẹ́ fẹ́ gbé, ṣé kò sí anybody tó rí yín?
Not at all, kò sẹ́ni kankan tó rí wa.
Ó dẹ̀ dá yín lójú?
Bẹ́ẹ̀ni.
Okay. Ṣé fún mi? Yeah! Yeah! Jesus! Ah, hey guys, hey guys, hey guys. Èmi lélẹ́yìn náà, èmi nínú mọ́tò yìí náà, kí ló ṣẹlẹ̀?
Akun.
Kí ló ṣẹlẹ̀ náà? Ẹni wọ́ mi, kí lélẹ́yìn?
Ọlásùnbọ̀ ọmọ àwẹ̀lẹ́ o, Ọlásùnbọ̀ ọmọ àwẹ̀lẹ́ o, Ọlásùnbọ̀ ọmọ àwẹ̀lẹ́ o. Ọlásùnbọ̀.
Àǹtí mi.
Ọlásùnbọ̀.
Àǹtí mi.
Ìwọ Ọlásùnbọ̀, tí ò bá ṣe wípé ọmọ tí mo fẹ́ràn ní ẹni, màá ti pa ẹ́ dànù.
Àǹtí mi, kí ni mo ṣe fún yín? Kí lẹ ṣẹ̀ mí? Kí ni mo ṣe? Ẹ torí ẹ kí n bínú sí mi báyìí, kí ni mo ṣe?
Ìwọ ní kí wọ́n wá gbé Adéyẹmí ní ilé tèmi, ìwọ láyàláyà oníkan wá palẹ̀ mọ́ ẹ̀. Ta ni ẹ́? Ta ló jẹ́? Kí ló kó lọ́wọ́ náà? Ìwọ ọlọ́gbìmọ̀ kọ̀ọ̀kan wá gbé Adéyẹmí kọ̀ lọ́dọ̀ mi.
Rárá àǹtí mi, ẹ wò, ọ̀rọ̀ orí bẹ́ẹ̀ ṣe ń ròyìn o, ọ̀rọ̀ orí bẹ́ẹ̀ rárá. Ọjọ́ tí mo kọ́ délé yìí tí mo fi ojú méjì kan Adéyẹmí báyìí, ibẹ̀ ni mo ti mọ̀ wípé Adéyẹmí tèmi tó ṣe mí níkà gangan, ọ̀dọ̀ yín ló sá wá. Àǹtí mi, ṣé Adéyẹmí ṣe ń wò ẹ́? Kò ń ṣèyàn gidi, èèyàn játijàti ni, ẹranko lásánlásán ni, ó kò dàwọ̀ èèyàn bora ni. Ìdí nìyí lọ́jọ́ tí mo rí lọ́dọ̀ yìí ni mo ṣe rò wípé mo fẹ́ fi ìyàwó mi jẹ oró tó dá mi, mo fẹ́ dá padà. Àmọ́ nígbà tọ́rọ̀ ti rí bó ṣe rí pẹ̀lú gbogbo nǹkan tí mo dẹ̀ ń wò yìí, àǹtí mi, mo mọ̀ wípé ẹ̀yin gangan lẹ lè bá mi fi ìyà jẹ dáadáa. Ìyàwó tèmi díẹ̀ ló máa jẹ́ níwájú títí yín. Ẹ wò, láti èrí lọ, mo yọ̀ǹda Adéyẹmí fún yín pátápátá. Mo yọ̀ǹda ẹ̀ wá tó kó àtàyè ẹ̀, mo yọ̀ǹda ẹ̀ fún yín. Ẹ bá mi fìyà tó tó àti tó yẹ, ẹ bá mi fi jẹ Adéyẹmí àǹtí mi, mo yọ̀ǹda ẹ̀ fún yín.
Ó sọ tinútinú àbò kan sọ lórí òrè fún ẹnu.
Ó dénú mi, tinútinú mi mo fi yọ̀ǹda ẹ̀ fún yín.
Ìwọ fílẹ̀ fún mi, fílẹ̀ fún mi, jáwọ́ kò ń bẹ̀. Máa lọ.
Jáwé jáwé ṣọ́ra kó má padà ṣeré já. Kó má bá ṣeré dá. Jáwé jáwé ṣọ́ra kó má bá ṣeré já.
Ẹ wò,
Nọyọ̀nọyọ̀ ṣọ́ra kó má lẹ̀ ní ọba.
ẹ kì í ṣe èèyàn tí mo lè farapamọ́ fún.
Ìjímèrè ṣọ́gi kó má aládé.
Ṣé rí tí mo bá dé ń sìn? Ó ti sú mi. Ọ̀sẹ̀ kan péré ló sọ fún mi pé òun lọ fún. Ọ̀sẹ̀ kan dọ̀sẹ̀ méjì. Ó dọ̀sẹ̀ mẹ́ta. Oṣù kan kọjá. Oṣù kejìlá wà nú ẹ̀ yìí. Tí ó dẹ̀ ṣòpò rárá sọ pé òun bọ̀ lé. Tí ó ti rò wípé ìyàwó òun wà níbì kan tó ń retí òun. Nǹkan tó wá ń bà mí lẹ́rù jù nísìnyí pé gbogbo ìgbà tí mo bá pe fóònù ẹ̀ kò kí ń gbé tẹ́lẹ̀. Síwájú nísìnyí kò tiẹ̀ sí aago ẹ̀ kankan tó ń lọ. Mi ò mọ ibi tó wà. Mi ò mọ bí ẹ̀kọ́kọ́ ti ṣọ̀tá ẹ̀. Ó ti sú mi, TJ. TJ, ó ti sú mi.
Ṣadé, tí n bá ní pé gbogbo nǹkan tí òun sọ àti pé bó ṣe feel kò yé mi, mo tọ́ra mi jẹ ni. Èmi fúnra mi, kí ni ẹ ti ń rí bákan lára mi?
Bẹ́ẹ̀ni.
Báwo ni Yẹmí ṣe máa rìnrìn wèrè bẹ́ẹ̀ yẹn? Ìrìn àrìn má dàrú. Kódà.
Kò dára rárá o. Kò dára rárá o.
Ṣadé,
Mi ti mọ nǹkan tí màá ṣe báyìí.
nǹkan tí èmi rò pé ó yẹ ká ṣe lélẹ̀, torí a ti ń pe ọ̀rọ̀ yìí lówè, ó ti ń láronú.
Ó ní, ó ní, ó ní.
A wà ní láti jókòó tẹ̀tẹ̀rẹ̀. Yes. Now, ó ti wá yé mi pé kò ṣojú lásán. Aláti wá nǹkan ṣe sí. Ìwọ fẹ́mi sílẹ̀, when I'm done with that, I will let you know.
Ah, ẹ jọ̀ọ́ má jẹ́ òkú fọlọ́ máa bẹ̀ yẹn jọ.
N kò ní pẹ́. Right away.
Ẹ jọ̀ọ́, a gbọ́dọ̀ rí o. A gbọ́dọ̀ rí o. Ọlọ́run jọ̀ọ́, ẹlẹ́dàá mi jọ̀ọ́, ẹlẹ́dàá mi jọ̀ọ́, jẹ́ kí n rọ́kọ mi o. Ọlọ́run jọ̀ọ́.
Ọmọ kan tó ṣẹlẹ̀, Ṣadé, you know what? Ó dà, ọmọ kan tó ṣẹlẹ̀ ń sẹ́. Jẹ́ kí n wá drive. Torí bóyá ń ṣe yìí.
Má wá.
No, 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 jẹ́ kí n wá drive. Má rẹ̀.
Ẹ̀gbọ́n mi, ẹ máa kú ọjọ́ mẹ́ta.
Báwo ni? Ọjọ́ kan pẹ̀lú jàre.
Ìṣẹ̀lẹ̀ wa dà mí nù. Àbí torí ó jẹ́ pé ìṣẹ̀ṣe tèmi ń ra wọlé torí ẹ̀ lẹ ṣe ń yẹ̀bá fún mi.
Rárá o. Ìṣẹ̀ṣe bíi ti báwo? Gbogbo wa la mọ̀ pé ìṣẹ̀ṣe làgbà. Ibi tí Ọlọ́run bá yàn fún ní kálukú láti máa ṣẹ̀sìn tiẹ̀ ká ṣáà ṣe dáadáa, ìyẹn lèmi mọ̀ pò dáa jù.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Fálọlá, nǹkan ṣe mí gidi gan.
Èèwọ̀, nǹkan ò gbọ́dọ̀ ṣe yín.
Òótọ́ ọ̀rọ̀ ní ká má sọ ohun, nǹkan ṣe mí gidi gan. Lóòótọ́ o, èmi kọ́ ni nǹkan ṣe, ṣùgbọ́n ọ̀rẹ́ mi tímọ́tímọ́ ni nǹkan ṣe o. Yorùbá dè máa ń sọ kíní kan pé ojú tọ̀rẹ́ olójú òtí ẹ̀, gbogbo wa lójú jọ ti. Ọ̀rẹ́ mi tí mò ń sọ̀rọ̀ ẹ̀ yìí, wàhálà tó ti dá sí ìyàwó ẹ̀ àti àwọn ẹbí ẹ̀ lọ́rùn kò kéré o. Ohun kan ló gbé mi débi o. Inú ìlà ìlò níyàwó ẹ̀ wà báyìí o, kò lè sùn, kò lè jẹ. Ó kàn jáde ńlé, àdè rí látijọ́ yìí. Ó ń dọ̀sẹ̀ kan, ń dọ̀sẹ̀ méjì, ó ń doṣù kan, ń doṣù mẹ́ta, ó ń doṣù mẹ́rin, márùn, mẹ́fà láàárín o. Wọ́n ní ọmọ ẹni kú, ó sàn ju ọmọ ẹni nù lọ. Nọ́mbà ẹ̀ ò lọ mọ́, àmọ́ bí tá a fẹ́ wá sí. Bí iṣẹ́ àárí, gbogbo ọ̀dọ̀ àwọn ọ̀rẹ́ tiwa tó tún kù àárí ń bẹ̀. Ibo ló lè wọlé sí káàtì ẹ̀ mọ̀? Kí ló ń ṣẹlẹ̀? Jọ Fálọlá gbà mí, ṣàánú mi.
Ẹ̀gbọ́n mi, ẹ ní sùúrù. Nígbà tẹ́ ẹ ti dọ́dọ̀ mi, n ó bá yín wá nǹkan ṣe sí i. Ẹ jẹ́ ń bọ̀ òun òòṣà bàbá mi léèrè kí wọ́n lànà ibi tó ní tó ń wà. Ẹ dákun, kí lorúkọ arákùnrin ọ̀hún?
Adéyẹmí ni.
Adéyẹmí, Adéyẹmí. Ìjẹ́ ẹ mọ orúkọ ìyá rẹ̀?
Mi ì mọ lókà àwọn oríṣi ọ̀nà pé wọ́n bọ̀, mi rò pé ẹ máa wọ̀.
Ẹ díẹ̀ má dara yín láàmú, nítorí tó bá rúni lójú, ìṣe là á bilẹ̀ léèrè. Pọ́rọ̀ ẹ̀là, òkúta ẹ̀là, lúpọ̀rídà o, lúpọ̀rídà o, bólórí mo rí atóríṣe, bọ́lọ́nà mọ̀nà atọ́nà ẹ̀ ṣe, ẹnu lábẹ́rẹ́ fi ń táṣọ ṣe, ẹnu lẹ̀dì ẹ fi ń pe ẹyin ẹ̀ mọ́dọ̀, tí ilé tọ̀nà báyìí la fi ń jológìnì. Ẹ̀yin òṣà bàbá mi o, ibikíbi tádéyẹmí bá wà, ẹ là á hàn mí kedere, mo fẹ́ rí.
Ẹ jọ̀ọ́ ràn mí lọ́wọ́. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ help.
Ojú ló ń rojú ṣàánú, ẹ jẹ́ ká help wọn.
Okay, ká assist ẹ.
Ẹ ṣe, ẹ bá mi gbé. Ẹ lọ́lẹ̀. Ẹ jọ, kí ló kàn yín?
Sorry ma, ẹ má bínú ma.
Mo rán yín iṣẹ́, mo gbéṣẹ́ fún yín.
Rárá ma.
Ẹ ṣọ́ra yín o. Ibi tó bá fi yọ̀ yín sí ni kẹjẹ́ oṣoomi sí o. Ẹ má kọjá yìí yín rárá. Òun ló lẹ́rù ẹ̀. Ẹ jẹ́ kó nìkan dágbé, àdágbé àdáfà ẹ̀ ni kó dágbé kó rù. Ó ríru kò ríru, ó gbọ́dọ̀ rù ní dandan ni.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú.
Gbé ìjọba gbé! Ó bá wúwo kí ló kàn mí pẹ̀lú wúwo? Ó wúwo mi lè gbé òkàn mi.
Gbẹ́rù gbogbogbò.
Ah!
Kiri.
Ayé o, ayé ò fìrífìrí, ayé anọmọnáyé, anàgbàlagbà tára pìrì. Ẹ gbà mí. Ibi tárákùnrin yìí wà yìí ó lè.
Kí ló ṣẹlẹ̀? Ṣé kò ṣáà tí kú ṣá?
Kò ìkú ń bẹ láàyè, àmọ́ inú nira ní bẹ. Inú odò ńlá ló wà, odò ayé ni, ó sì nira láti yọ fún un.
Odò ayé ibi tí báwo? Wo ṣàánú mi.
Ẹ wò mí, ọ̀dọ̀ arábìnrin kan ló wà. Arábìnrin yìí sì le, àtijáde arákùnrin yìí ó le.
Obìnrin. Yẹmi, wo Fálọlá, ṣàánú mi. Kí ni kò tá máa ṣe? Kí ni solution gangan, ṣàánú mi jọ̀ọ́. Mi mọ tó lè bá mi rán sínú odò yẹn kó bá mi fa padà, ṣàánú mi jọ̀ọ́.
Ẹ̀gbọ́n mi, ibo larákùnrin ọ̀hún dágbére fún yín pé òun lọ gangan?
Ó ṣe sẹ́mílà ló ń lọ lódi ọ̀sẹ̀ kan, ọ̀sẹ̀ méjì, lódi oṣù 6 báyìí o.
Ah! Ibi tó wà yìí nira, kó tó lè jáde yóò nira, yóò nira.
Nǹkan tó o bá lè bá mi ṣe sí ni kò jọ tó lọ, ṣàánú mi, ṣàánú mi.
Ẹ wo ẹ̀gbọ́n mi, Lúporídà òfìlú tárákùnrin ọ̀hún wà hàn mí o, àmọ́ ohun tó fi hàn mí ni pé ọ̀dọ̀ alágbára obìnrin ló wà.
Mo dẹ̀ sọ fún, mo sọ fún Déyẹmí títí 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 kò ní bí ewu díẹ̀ ló ń pariwo. Ṣé wo ti wá wà báyìí? Ẹ́
Ohun tá a ṣe rèé, nítorí kò ń ṣiṣẹ́ ọjọ́ kan, ẹ̀yin máa lọlé, èmi ó bọ̀ wọ́n bàbá mi léèrè dáadáa bá a ṣe mọ ìlú tó wà. Ọ̀dọ̀ arábìnrin ọ̀hún gangan bá a ṣe débẹ̀, wọn ó bi Lúporídà léèrè, yóò sì lànà fún mi.
Ó àbúrò, mo mọ̀ yín. Tíṣẹ́ yẹn bá ti fẹ́ dọ̀wọ́rú lẹ máa ní kí ọ̀yẹn máa lọ kó máa ṣe pé kinní kan. Kí ni nǹkan tá a fẹ́ ṣe sí? Èló ló fẹ́ ná mi? Ìgbà wo ni kí n padà wá? Ṣé bọ ni o àbí kí ni? Jẹ́ ká mọ̀. Má sọ pé kí n lọ, jẹ́ kó yé mi gangan nǹkan tó ń ṣẹlẹ̀.
Ẹ̀gbọ́n mi, bẹ́ẹ̀ ti mọ̀ mí lánàá kó tó dòní, ẹ mọ̀ pé òun ò jẹ́ fi gbá kan bọ̀ kan nú fún yín. Bó ti rí òun ni mo ṣe wí fún yín yẹn. Ẹ máa lọlé, bá ti mọ̀ bẹ̀ òun ó wà.
Kò sí iṣẹ́ ọjọ́ kan.
Kò ṣiṣẹ́ ọjọ́ kan.
Ẹ kò sí wàhálà, èmi náà lọ, màá tún jí débi láàárọ̀. Àràárọ̀ ojoojúmọ́ máa rìpọ́ọ̀tì síbi tá a máa fi rí yọjú sí. Ok, o ṣe bá mi sinmi lédi mọ́tò, mo kó àwọn kankan síbẹ̀ kó pa àwọn ọmọ.
Mo jẹ́rìí. Ibà ooo ibà, ibà ooo ibà, ibà tí wáyé ọjọ́, ibà tí wọ̀ oòrùn, ibà gúúsù, ibà àríwá, ibà olúbíkin, ibà ọ̀sán ìbíkin, ìbà olóró ògún tó pa méjèèjì papọ̀ tí ń jẹ́wé àtẹ̀gbò. Ẹ̀yin òòṣà bàbá mi, Lúporídà o. Olórí mo rí atórí ṣe bọ́lọ́nà mọ́nà atọ́nà ẹ̀ ṣe. Ẹ̀ mọ́dé torí Adéyẹmí mo ṣe wá, ẹni bẹ́gùn ilé mo ti bẹ́gùn ilé, ẹni bò sọjà mo ti bò sọjà. Ẹni torí Adéyẹmí, ẹni bolúbọ̀bọ̀ ti rí bọ̀ bá ẹnu mo sì ti bọ́. Ẹ dákun, ẹ fi wọ̀n mí, ẹ jẹ́ kámi ara sọ mí. Kó láti òní kó tó dijọ́ mẹ́ta, ẹ jẹ́ kí n mọ ibi tí Adéyẹmí wà, kí n mọ ìlúkìlú tó bá wà, ibikíbi tí bá wà, ẹ jẹ́ kí n mọ̀. Ẹ parọ́pọ̀ mọ́ Ṣàngó Olúkòso àyàrá aná àkàtà yẹ́rìyẹ́rì, iná lójú iná lẹ́nu. Ẹ parọ́pọ̀ mọ́ èṣù láàlú ògiri òkò, abániwọ́rọ̀ bá àrídá, ẹbọra burúkú tí ń jẹ́ látọ̀ pa ọ̀bẹ̀lẹ́kún sunkún kẹrù ọbẹ̀lẹ́kún. Ẹ̀yin òòṣà bàbá mi o, kí n mọ ibi tádéyẹmí ó wà, kí n mọ ìlú tó wà, kí n mọ lé obìnrin tó wà gangan, kí n rèé mú wálé. Nítorí gbogbo ọmọ tálápínlẹ̀ bá kórè gbalẹ̀ ní kó bọ̀ wálé. Bẹ́ẹ̀ ni pọ́ àbàwọ́n èṣù. Ẹ káre, ẹ ṣé o, mo dúpẹ́ o.
Bàbá, ọkọ mi nìyẹn. Ẹ wá wo, ẹ jẹ́ ká lọ mú ọkọ mi ká máa lọ. Ẹ jẹ́ ká lọ mú.
Ìyá wa, ẹ ní sùúrù. Wọn ò ṣe é mú bẹ́ẹ̀. Okú kì í wó rere ká wá rere. Ẹ jẹ́ kẹ́ni tó kó wọn síbẹ̀, ẹ jẹ́ ó yọjú sí wa. Ẹ jẹ́ àfojú kan ìyá òun. Ìyá ẹ̀ máa lẹ́. Ìyá gbìngbìngbìn bá tẹ̀lẹ̀kẹ̀.
Ẹ̀yin lẹ sọkọ mi mọ́lẹ̀. Ah, màmá, ẹ̀yin lẹ sọkọ mi mọ́lẹ̀. Ẹ jẹ́ bá mi tú ọkọ mi o. Ẹ tú ọkọ mi sílẹ̀, jẹ́ kó máa lọlé.
Kí ló dé tó ń bẹ? Ó ṣe joyè ọ̀yà tó ń bẹ. Ẹ bẹ́ bẹ́ kó lè rí kúye.
Jígbìnì jígbìnì bí àtẹ̀lẹ̀kẹ̀. Ìyá ẹ̀ máa lẹ́.
Ẹ gbà.
Kò lè ṣeé ṣe, kò lè ṣeé ṣe, kò lè ṣeé ṣe.
Ó gbọ́dọ̀ jáde kúrò níbi tó wà hùn.
Bẹ́ẹ̀ni, ó láti kúrò lẹ́ni, ó láti kúrò. Sójú òtí yìí ni ọmọ ní ilẹ̀ sọmọlẹ̀, ẹ fọkàn bílẹ̀.
Ẹ mọ̀ pé èèpo ọ̀bọ̀ ládéyẹmí jẹ́ fún àwọn àjẹ́ tiyín. Ọmọ mẹ́ta nìyá ayé bí. Ìyá ayé ló bí fáifáradó. Ó bó òòṣà òṣàrè làwẹ̀, ó bá àwọn ìyá mi àjẹ́. Àwọn àjẹ́ dúró sórí igi mẹ́ta, àyàn, ọ̀bọ̀, àtàjẹ́ ọ̀bàlẹ̀. Àjẹ́ kan ò ní gbójú títí kó yọdàn díẹ̀ jẹ. Adéyẹmí bẹ́ẹ̀ ti rí un, ń bá wa lọ lélẹ̀ ni.
Bẹ́ẹ̀ni ẹ sọ́hùn, iwájú ta ló ti pọ̀ fún? Iwájú èmi. Ó mọ tó kàn náà rẹ mọ́. Ṣé láwọn tó wò yìí bí wọ́n ṣe dúró yìí, ara wọn wọ́n ti kó sínú akọ́tó mi. Àwọn ni wọ́n ń ṣe ìyàwó, èmi lèmi ń ṣọkọ lé wọn lórí.
Ẹ gbé gbogbo ẹnu yín sọ̀hún. Ibo lẹ ti gbọ́dọ̀ ti ń ṣerú ẹ̀? Báwo lẹ ṣe kọ́ àwọn ọkùnrin sábẹ́ yín tẹ́ ẹ̀ ní kí wọ́n máa ṣe ìyàwó kẹ́yìn ó máa ṣọkọ lórí wọn? Èèwọ̀.
Ọpọlọ ẹ̀ṣẹ̀ ìjì ni ó ṣe mọ ohun tó yẹ kó o béèrè ni, ohun tó yẹ kó o fi síwájú òun ló fi kẹ́yìn tẹ́lẹ̀.
Ó dáná ìyá, kí ni wọ́n ṣe?
Nǹkan tọkùnrin ṣe fún mi ó pọ̀.
Hello Babs. Ó ṣé jàre ọ̀rẹ́ mi. Thank you very much. Bẹ́ẹ̀ ni wọ́n ti fún mi ní kinní yẹn. Wọ́n ti àwọ̀ contract yẹn fún mi. Ó ṣé jàre. Àmọ́ ó dà ń kó fẹ́ lágbára díẹ̀ o. Bẹ́ẹ̀ ni, torí ọ̀rọ̀ yẹn dàbẹ́ ni pé kí wọ́n fúnyàn lóúnjẹ kí wọ́n tún yọ ẹgbàá tì ní o. Àbí nígbà tí wọ́n sọ wípé àfi kí n lọ wá ₦2 million wá kí n fi bẹ̀rẹ̀ iṣẹ́ yẹn káwọn tó lè sanwó tó kù fún mi. Ṣé o rí pé ó lágbára díẹ̀? Ìwọ náà sọ bẹ́ẹ̀. Ibo ni kí n ti rí ₦2 million? Bí ìgbà tí àbá sọ wípé wọ́n fún mi níṣẹ́ yẹn nìyà ₦2 million. Ọlọ́run á ṣe èyí tó dáa pẹ̀lú gbogbo wa o. Bẹ́ẹ̀ ni, wẹ́ kò sí wàhálà, mo kàn ní kí n sọ fún ẹni. Mo ṣe gan ni o. Ọ̀rẹ́ bá mi kéré.
Kí wá ní ìtumọ̀ gbogbo ìtẹ̀sọ́ lẹ́nu?
Ó túmọ̀ sí pé olówó ló lówó. Ìtumọ̀ ẹ̀ náà nìyẹn. Àbí ibo ni kí n ti rí ₦2 million? My dear, máa kí n tàn ẹ́ jẹ. Kí ni yẹn ti sú mi? My dear, mo kàn ń ṣe ọkàn ọkùnrin ni kò, ó ti sú mi, kò dáa tó.
Òótọ́ ló sọ, ₦2 million náà pọ̀ o. Àmọ́ mo nígbàgbọ́ wípé tó bá jẹ́ iṣẹ́ yìí, definitely wàá ṣe é. Èmi nígbàgbọ́ wípé omi tí a bá máa mu oníṣàn kọjá wa lágbára Ọlọ́run ọba. Àmọ́ ọkọ mi o, torí pé mo mọ̀ ẹ́ dáadáa, jọ ń torí tọlọ́run, má wàá torí ẹ̀ kó máa ronú o. Please darling, nǹkan máa dá lágbára Ọlọ́run. Ṣó ti gbọ́ ọkọ mi?
Okay. That's all right.
All right then. Má ronú díà o.
Ó tún ní kan tí yóò mú idà, idà ń pani.
Díà. Gbà.
Mo fi sílẹ̀ jàre.
Mo ní kó gbà. Má tiẹ̀ ṣe dé wàá mú nǹkan tí mo fún ẹ náà.
Kí ni nǹkan náà ó bẹ̀rẹ̀ nìyẹn? Ah. ₦2 million. ₦2 million check. Bolo ti rí kò yé mi ni.
Mo ti ń bi nìyẹn o. Ṣorí láti ìgbà tí o ti sọ̀rọ̀ contract yìí fún mi, lèmi náà ti sick ni mo ti wà nídùbúlẹ̀ àìsàn o. Ọlọ́run ọba ń gbọ́. Àmọ́ nígbà tí mo jókòó tí mo rò lọ tí mo rò lọ, mo rò pé ah gẹ́gẹ́ bí ìyàwó nulẹ̀, ó yẹ kémi náà lè wá nǹkan tèmi náà lè ṣe sọ̀rọ̀ tó wà lẹ́yìn. Ìyẹn ni mo fi sáré lọ sọ́dọ̀ chairman ẹgbẹ́ cooperative tí mò ń ṣe. Mo ṣe sọ fún wọn pé kó jọ pé èmi àtọkọ mi o, nǹkan báyìí nǹkan báyìí ló ń ṣẹlẹ̀, kí wọ́n yá wa ní ₦2 million yẹn, pé by the time tá a bá fi ṣe nǹkan tá a fẹ́ fi ṣe tán, a máa dá padà fún wọn.
Ah! 2 million. Owó tí mo need, ó bá mi wá kàn.
Àmọ́ nǹkan tí wọ́n á sọ fún wọn ni wípé mo ní kó má worry, kó fọkàn wọn balẹ̀, wípé a máa dáwó yẹn padà fún wọn. Pé mo dá oṣù 4 fún wọn pé lẹ́yìn oṣù 4 a máa kó owó wọn wá.
Ah! Mẹ́jà.
Ah ah!
Díà, ah ah.
Oh my God, inú mi dùn jù wípé màá rí owó fi ṣe contract yìí.
Of course.
Oh my God, thank you very much.
You must welcome.
Hello baby, ó lọ sọ fún wọn wípé 4 months ni a máa dá owó yẹn padà.
Yes.
Kò possible, kò lè tó bẹ́ẹ̀. Kò lè tó bẹ́ẹ̀ because owó ìṣe wà yìí, n tó máa dùn mọ́ mi nínú ni wípé kárí owó yìí gbà ní àárọ̀ ọ̀la. Tá bá ti rí gbà, tèmi ti bẹ̀rẹ̀ iṣẹ́ yẹn, wọ́n máa sọ gbogbo owó mi fún mi.
Really?
Honestly, gbogbo ẹ̀ ló máa sọ fún mi. Ó túmọ̀ sí wípé tá bá fi dá owó yìí padà kò gbọ́dọ̀ tó oṣù kan.
Olúwa ò ṣé o, Olúwa ò ṣé o, thank you.
Oh my God, thank you very much.
Thank you, darling.
Ó gbogbo bẹ́ẹ̀ ṣe ń lo léyìí o faramọ́ ìyá Kazeem. Tọ́ ẹgbẹ́ bàbá kan nínú yín tàbẹ́gbọ́n yín lọ́kọ́ lé iṣẹ́ máa jẹ́ kórí báyìí. Gbogbo drainage ló block báyìí. Ẹ́ ilẹ̀ yìí wọ́n lẹ́yìn ló yẹ kẹ́ ẹ gbá lọ́sẹ̀ yìí. Iṣẹ́ àti múgbàlẹ̀ kẹ́ ẹ gba obìnrin dẹ̀ lápè yín. Ìyàwó lé for that matter. Ah, ó sú mi o. Ọ̀rọ̀ bínú kọ́ lélẹ́yìí, ẹ ṣàtúnṣe ni o. Ẹ ṣàtúnṣe ni o. Ẹ lè mẹ́sàn-án ọ̀pọ̀ lébàá kí n máa wòran o. Ah, ẹ owó la fi gbé kalẹ̀ náà. Ah, ọ̀gbẹ́ni tí mo ní ọlọ pẹ̀gbọ́n ẹ̀ wá dà.
Kò ì dé sà.
Ah, láti ìgbà tí mo ti dé báyìí.
Bẹ́ẹ̀ sà.
Ṣé bí ló rò pé mo fẹ́ sùn? Ah, ah, báwo ni àwí?
Mi bá wọn ṣọ́ọ̀bù sà.
Kò sí ṣọ́ọ̀bù. Àbò ní kò sọ fún mi kó òun ò sí ṣọ́ọ̀bù.
Rárá o, mi bá wọn ṣọ́ọ̀bù ní sà. Bẹ́ẹ̀ ni sà.
Ọ̀dà aláti ẹ̀ sílẹ̀ kò gbọ́ o. Mo fẹ́ fi sẹ́lẹ̀ ránṣẹ́ fún ẹ torí bẹ́ẹ̀ bí ọba gbọ́ràn la fi sọ létí ọmọ ẹ̀. Sọ fún ẹ̀gbọ́n ẹ owó oṣù mẹ́fà tó kó ránṣẹ́ yẹn ìṣòwò lé mi o. Kó wá kó balance mi kó kó fún mi ọ̀ kó san sàkáǹtì. Tó bá fail láti ṣe, máa wá dá owó oṣù mẹ́fà yẹn padà. Mo máa lé kúrò nù lé. Mo rò pé ó gbọ́ mi yé.
Ẹ má bínú sà.
Má bẹ̀ mí jọ, òun sọ̀rọ̀ ẹ̀bẹ̀ ni mo sọ, mo rán ẹsẹ̀ gbẹ̀ ni ìwọ kọ́ ló gbalé lọ́wọ́ mi. Jíṣẹ́ fẹ́ gbẹ́ ẹ tó bá wà ní position láti bẹ̀bẹ̀, á wá bẹ̀bẹ̀ pẹ̀lú owó mi. O ti gbọ́? Ẹ̀hẹ́ ẹ ya Kazeem, ẹ mo ṣe bá yín sọ̀rọ̀ lẹ́yìn bẹ́ẹ̀ yẹn, ẹ jọ̀ọ́ ẹ bá mi ṣàtúnṣe eléyìí, ẹ má jẹ́ kí n bá yín jà.
Mo ti gbọ́ sà.
Ilé ò lè wà báyìí ká kó dàbí toilet kéèyàn máa gbé bẹ̀. Ṣe ti gbẹ̀yìn kò tiẹ̀ sọ ẹ sórí ara yín fàìsàn.
Mo ti gbọ́ sà, ẹ má bínú.
Ẹ ti gbọ́ mi, ẹ má jẹ́ n bá yín jà o. Ẹ ọlọ́gbẹ́ni, báwo lowó ilé mi o?
Daddy, a máa san.
Ẹ a máa san.
A máa san sà, à ń expect owó kan ni sà, àwa ì tí ì rí owó yẹn gbà.
Ẹ má gbé yẹn wá, ẹ má gbé ẹ̀ ń expect owó wá. Ilé yá kọ̀lá ẹ̀ ń sáré jọ́kejì tèsíkílẹ̀ ń wò. Ìgbà tí ẹ ti sanwó láti last year, ẹ̀yin ọmọ káǹtì ẹ̀ pé one day be one day owó ọmọ expire ǹjọ́ kan ni. Ẹ jọ̀ọ́, owó ni mo fi kọ́lé yìí o. Ẹ lọ sí ibi tán ti ń ta sìmẹ́ǹtì, ẹ béèrè bóyá tí àrà kẹ̀kẹ́ lọ pàgbó ẹ̀kẹ́ pòrú ẹ̀kẹ́ wo tó bá jẹ́. Owó tá a fi gbélé ìkàlẹ̀ ànífẹ́ kó bàjẹ́, ẹ̀yin kan iná sí ni. Bí nǹkan kan bá bàjẹ́ níbì kan, ẹ̀yin lẹ mọ nọ́mbà alálọ́ọ̀dù tẹ́ sàrí pé sọ́kèwé lásán ẹ lè fowó kó tán tẹ́nàntì ẹgbẹ́ yín tán fowó kó ẹ pè mí ni. Ògiri lanu sílì jálé ní sílì jálọ́la kí sowó lànà ni ẹ má balẹ̀ jẹ́ mọ́ mi lórí.
Ẹ jọ̀ọ́ sà, ẹ má bínú sí wa sà.
Mi ò fẹ́ gbẹ́bẹ̀ mi ò gbẹ́bẹ̀ mi ò lè gbọ́ owó mi mo fẹ́ gbà. Next time tí mo bá wá tí mi ò bá dúró owó mi gbà, ìjà ni o. Lílọ ní kan ìbọn ìbọn ìná tẹ́lẹ̀ ọmọ pé ọmọ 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 rẹ̀ ní mi ò mọ bí ẹ ti fẹ́ ya aláìmoore ẹ̀dá ẹ èlò ni mò ń gbà lórí ilé ọ̀nà.
Ẹ wá, kí ló ṣe bàbá yìí? Ṣáwọn ọlọ́mọ wa kọ́kọ́ lé ni?
Ẹ má sọ bẹ́ẹ̀ o, òun ló ní ilé ẹ̀ o, nǹkan tó bá fẹ́ la máa bá fẹ́ o.
Wọ́n pẹ̀lẹ́, wọ́n kò ṣe àwọn ọlọ́kọ́ lé.
Díà, báwo dẹ̀ ni ìwọ àti àwọn baba landlord, báwo lẹ ṣe yanjú ọ̀rọ̀ yẹn sí?
Díà, tí mo yẹ bẹ bàbá landlord tó, wọ́n yarí ni o. Wọ́n yarí kanlẹ̀, wọ́n ní àfi ká lọ bá àwọn wówó àwọn, àwọn ò ṣe sùúrù kankan mọ́. Wọ́n láwọn ò ṣe sùúrù kankan mọ́ o.
Wọ́n láfi ká sanwó wọn. Kí ló dé tó ń ṣe bẹ́ẹ̀ náà? Aṣá ti bẹ̀ wọ́n náà. Èmi ò láìkí gbogbo ìwà tó ń hù ìjà ìyá. Gbogbo ní ká ti rówó ta fẹ́ san ní ìsìn, fẹ́ lọ jáde ní.
Báwo lẹ̀yin máa ń sọ̀rọ̀ báyìí? Ṣé báwọn lọ fowó wọn kọ́lé wọn? Àwa dẹ̀ wá yálégbé ni, ó dẹ̀ ti di dandan ká sanwó ilé wọn fún wọn. A máa wá bá ṣe máa san náà ni.
Oh my God, èmi ò sọ wípé a ò sanwó, but n tí mò ń jẹ́ kó yé ẹni wípé mi ò lówó lọ́wọ́ báyìí. Ìwọ náà ṣáà mọ gbogbo àwọn challenges tí mò ń face báyìí. Ẹ́ mi ò lówó lọ́wọ́. Oh my God.
Ẹ díà, ìgbà tí mò ń bọ̀ ní ọ̀nà ńsìn, nǹkan kan sọ sí mi lọ́kàn. Mò ń rò wípé inú owó tó wà lọ́wọ́ yín yẹn, ká yọ 250,000 ká kó fún bàbá landlord so that wọ́n ò ní máa dà wá láàmú mọ́.
Jọ̀ọ́ má bínú dà, mi ì understand ẹ dáadáa. Owó wo ló ń sọ nípa ẹ? Torí ó mọ̀ pé mi ì lówó lọ́wọ́ náà, àbí báwo? Kò yé mi.
Díà, owó tí mo lọ bá yín gbà lọ́dọ̀ àwọn cooperative tẹ́lẹ̀ fẹ́ fi ṣe contract, ẹ jẹ́ ká yọ 250 nínú ẹ̀ ká kó fún baba landlord so wọn ní máa embarrass wa mọ́.
Stop that, Bímbọ́. Ìsọkúsọ ló ń sọ náà. Kí ló máa ń ṣe ẹ náà? Mo sọ fún ẹ wípé mo nídìí ₦2 million láti fi ṣe nǹkan. Ó dẹ̀ gbìyànjú, ó bá mi get owó yẹn, fine, bó tó wá tún sọ fún mi wípé kémi yọ ₦250,000 ká tó fi sanwó lé nínú owó tó ah. Má bínú jọ, ṣé nígbà tí mo sọ pé mo nídìí ₦2 million tó wá sọ pé kí n yọ 250, ṣé 1.750 mo fẹ́ lọ fi ṣe nǹkan mo fẹ́ ṣe? Ṣé o mọ̀ pé owó yẹn ti bàjẹ́ ni? No, kò possible now. Wèmi ò like ẹ o, ah.
Díà, ó lè work, ó lè work. 250 iṣẹ́ rí, tá bá ti yọ 250 yẹn, àwọn ọmọ bá ṣe máa dá 250 padà sínú owó contract tẹ́ fẹ́ lò yẹn, a kó fún baba landlord, àwa náà dẹ̀ máa sáré títí wa láti lè jẹ́ kí 2 million yẹn pè padà.
Àlàyé ẹ ti yé mi dáadáa, mo ti understand ẹ. Ok, torí pé source ₦2 million yẹn ọ̀dọ̀ ẹ ló ti wá ló ṣe believe kò lè máa control mi, àbí? Àbí? Ok, fine, mo ti mọ nǹkan tí màá ṣe. Sórí owó ẹ yẹn, màá kó gbogbo ẹ̀ pátá, màá dá padà fún ẹ, kó máa lọ ṣe bó bá ṣe wù ẹ́. Kí ni gbogbo àṣà yẹn náà?
Ẹ my dear, ó dà, ẹ má, ẹ wò, ẹ má bínú, ẹ má bínú, ẹ mọ̀ nǹkan tó, ẹ má bínú, ẹ má bínú. Ẹ kò ń ṣe bẹ́ẹ̀ ṣe rò náà, kò ń ṣe nǹkan tẹ rò, ẹ kò ń ṣe nǹkan tẹ rò. Èmi wò pé kí bàbá landlord má máa embarrass wa, ìyẹn lèmi ṣe fíìmù pé tá bá kúkú yọ owó yẹn, àádẹ́ mo bá ṣe máa dá padà sínú owó contract. Àárín àwa méjèèjì dẹ̀ nìyẹn dẹ̀ tún máa wà.
It's okay, mo ti gbọ́ nǹkan tó sọ.
Ó dà, má bínú, ṣó tún bínú ni?
Mi ò bínú, mo ní mo ti gbọ́ nǹkan tó sọ.
Ó dà, kí ló máa jẹ? Kí ló máa jẹ?
Reason before you act.
Mo wà okay.
Máa bẹ ṣe favourite ẹ̀, mò ń bọ̀.
Roko tó ṣe. Reason before you act. Roko tó ṣe. Gbogbo igi, gbogbo igi kọ́ ló ní gbàngùn. Gbogbo igi ọkọ ni ó ní gbàngùn.
Abímbọ́lá, mi ní fẹ́ kó rí mi bí aláìdá o. Àmọ́ nǹkan ni mo fẹ́ jẹ́ kó yé ẹ. Ìfẹ́ bó ṣe wà, ìfẹ́ tí mo ní sí ẹ ni mo ṣe ní pé kó jẹ́ ká máa bọ̀ ń bí báyìí.
Àmọ́ chief, ẹ nífẹ̀ẹ́ mi.
Ẹ
Bẹ́ẹ̀ ni, ẹ nífẹ̀ẹ́ mi.
mi nífẹ̀ẹ́, kí ló rí?
Tó bá yẹ pé ẹ nífẹ̀ẹ́ mi ni, ah ah, chief, mo mọ̀ yín dáadáa. Mo mọ worth yín. Mo mọ̀ wípé ₦250,000 kò kí ń ṣe ìṣòro yín rárá rárá. Òun ló kéré jù nínú nǹkan tẹ́ lè ṣe fún mi. Àmọ́ kàkà bẹ́ẹ̀, ẹ ní ká máa bọ̀ ń bí báyìí.
Wo bí mo fẹ́ ṣe fún ẹ. Sórí 250,000 kò ń ṣe ìṣòro mi lóòótọ́. Ṣé o mọ̀ pé gbà fún múrí ni gbà fún gbàdá ni? Ẹ ọ̀rọ̀ nǹkan tá a dẹ̀ sọ, kí ló wà ń bẹ̀? Bí ká kàn wọlé ká jáde, bí ìgbà tí wọ́n bá bomi lódò, jọ́tọ̀ tí bomi lódò ṣó ní parí ni? Kò ní pa ẹ tàbí kí wọ́n lọ sọ́jà kó kàn wọ́n gààrí sẹ́nu bí wọ́n ti ń ta gààrí, tó bá wọn sẹ́nu báyìí, ibi tó ti bú yẹn náà kò ní nípa. Ìṣẹ́jú mélòó ni? Ó dẹ̀ ṣe bí ọmọdé.
Chief, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ chief, mo mọ̀ pé nǹkan tẹ́ lè ṣe ni. Àmọ́ chief, ṣé ẹ fẹ́ ṣe fún mi ni?
Máa ṣe fún ẹ tí wọ́n náà bá ti lè fún, kò sí nǹkan tó lọ lọ́fẹ̀ẹ́ ń lu ìmọ̀ ẹ. Kí ló wà ń bẹ̀? Ká kàn lọ pàkàdé. Kí ló fi? Má jẹ́ ká pẹ́, má jẹ́ ká pẹ́, má jẹ́ ká pẹ́.
Ó dáa.
Ah, ìjà báwo?
Kí ló dé? Ó pẹ́.
Well, mo pẹ́ lóòótọ́. Ìgbà tí mo kúrò ní ọ́fíìsì, mo ní kí n lọ san owó ilé sí bank. Bọ̀gbà tí màá fi débẹ̀, èrò tó wà ńbẹ̀ ti pọ̀ jù. In fact, ó sú mi. But mo ṣáà dúró dúró dúró, time ti lọ. Ṣùgbọ́n ìgbà tí mo ṣe tán, máa yẹn mo ti pè tẹ́lẹ̀, ó wá jẹ́ kí n mọ̀ wípé tí bá ti san owó yẹn, kí n mú teller wá bá òun ní ọ́fíìsì so that màá lè fi gba receipt. Ṣùgbọ́n ìgbà tí mo padà dé ọ́fíìsì, wọ́n ní kò sí ńbẹ̀. Èmi kàn dẹ̀ ń bọ̀ lé tèmi. Ṣùgbọ́n tàbí mo ti bá nísìnyí tí mo ti gbé teller lé lọ́wọ́. Ló ṣáà ń dúpẹ́ lọ́wọ́ mi, tó ń ṣàdúrà, tó ṣáà ń ṣe gbogbo ẹ̀. Èmi kàn ń wòran ni o, because èmi kọ́ ló yẹ kó dúpẹ́ lọ́wọ́ ẹ̀, èmi dẹ̀ kọ́ ló yẹ kó ṣàdúrà fún. Ṣé bí wọ́n ló yẹ kó ṣe gbogbo yẹn fún? Because tí ò bá sí ọpẹ́lọpẹ́ ẹ̀, ibo ni kí n ti rí ₦250,000 pẹ̀lú gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ sí mi yìí? Anyway, jẹ́ kí n fi opportunity náà dúpẹ́ lọ́wọ́ ẹ lẹ́ẹ̀kan sí pé o ṣé gan ni o, Ọlọ́run máa ràn ẹ́ lọ́wọ́ o. Ìwọ náà lágbára Ọlọ́run bá ò ní wówó tí o, o ṣé gan.
Kí ló dé tó ń dúpẹ́ lọ́wọ́ mi?
Ah, Kí ló sọ yìí? Mi ní dúpẹ́ kẹ̀. Tí ₦2 million ìgbà wo nìyẹn ṣẹlẹ̀ nù? Kò tí ì pẹ́. Ìwọ ló mọ bí tó ń rìn dé tó tún rí 250,000 tá a fi sanwó wọlé tá a ṣẹ̀ sọ yìí. Àwo, mo ní láti dúpẹ́ lọ́wọ́ ẹni o. O ṣé gan ni o.
It is well, kọ́nà ṣáà máa gbà fún gbogbo wa ni. Àmọ́ ò ní ìdá tí máa dúpẹ́ lọ́wọ́ mi náà torí nǹkan tí n bá ti ṣe, mo ṣe fáwa méjèèjì ni.
Ẹ bó ló wá ń lọ báyìí?
Mo kàn fẹ́ dé sàlẹ̀ mẹ́ẹ̀ ni mo rán ọmọ iṣẹ́ látàárọ̀, mi ò dẹ̀ rí ni mo ṣe mọ̀ pé òkè ò jẹ́ lọ wò ó sàlẹ̀ bóyá ó máa wà ń bẹ̀ gbàtà lómìnira tá dẹ̀ rẹ̀ jẹ̀. Mo ṣáà ní kí n pè é níta bóyá á wà ń bẹ̀. Ẹ mo ń bọ̀ sí.
Ẹ kò sí wàhálà, ọ̀rẹ́ wọn bá mi.
All right, okay.
Ẹ ǹlẹ́ máa o.
Ẹ káàsán sir.
Ẹ pẹ̀lẹ́ sà.
Ẹ jọ̀ọ́, Sister Abímbọ́lá làbẹ̀. Ẹ jọ̀ọ́, ṣọ́ wà lára.
Ẹ jẹ́ má bínú láti bò.
Ah, ẹ má bẹ̀rù, kò sí problem. Àwa cooperative society wọn ni. Ẹ jẹ́ ṣán wà lára ni.
Ó wà round. Bímbọ́lá. Oh, ok, ó lálejò. Ẹ ǹlẹ́ mà.
Chairman, Treasurer, Abímbọ́lá, ìjọ mẹ́ta.
Ẹ káàsán o, Madam Bímbọ́lá.
Chairman, ẹ má bínú sí mi. Mo mọ̀ pé mo ti fumble torí nǹkan tá a jọ sọ, mi ò má déhùn ṣe. Ẹ má bínú.
Madam Bímbọ́lá, ẹ ṣe dáadáa o. Torí ńgbà tẹ wá bá wa, àwa mẹ́tẹ̀ẹ̀ta náà lẹ wá bá pé ká ṣe ìrànlọ́wọ́ ìfún yín, ká yá yín lówó yìí, pé fẹ́ lu ẹ̀dẹ̀ máa ti dá padà. Àwa mẹ́tẹ̀ẹ̀ta dẹ̀ fìmọ̀ pọ̀, a dẹ̀ yá yín lówó yìí. Àwọn executives tó kù wọn mọ̀ ń pẹ̀, àwọn members wọn mọ̀. Àsìkò tẹ́ dá fún wa, ó ti kọjá báyìí. Oṣù kìíní lọ, ìkejì, ìkẹta, ìkẹrin, oṣù karùn-ún la wà yìí. Ẹ dẹ̀ mọ̀ pé ó máa fa wàhálà sí àwa lọ́rùn ni.
Chairman, chairman, ẹ ní sùúrù náà. Ah, kí lẹ̀ ń sọ bí ìgbà tẹ́ ń plead yìí? Mi láì gbogbo nǹkan tẹ́ ń ṣe. Ẹ mọ̀ pé lady máa implicate wa nìyí náà. Ah, ẹ dẹ̀ ń sọ̀rọ̀ bí ẹni pé kò tiẹ̀ affect wa rárá rárá.
Ẹ mọ̀ pé àwa mẹ́ẹ̀ta ìlà mọ̀ sí nǹkan tí a ṣe fún yín. Ẹ ti fẹ́ fi oore, ẹ ti fẹ́ fi kó bá wa. Ṣé ₦2 million ṣé ọmọ kékeré owó ni? A máa involve ọlọ́pàá yẹn o.
No, ẹ ní sùúrù, ẹ má jẹ́ kó tí tó level yẹn.
Ẹ Bímbọ́, ó mọ̀ wípé mo fẹ́ jáde tẹ́lẹ̀ kó tó di wípé wọ́n wọlé lẹ́ẹ̀kan yẹn ni. Jẹ́ n sáré lọ. Màá padà join your very soon. Ẹ pẹ̀lẹ́ sà.
Ah, okay, no problem.
Ẹ ṣé gan. Yes.
I take care. And so, madam. Ìgbà wo lẹ fẹ́ dá owó ìpadà báyìí sínú ẹgbẹ́?
Hey! Chairman, lady máa implicate wa pẹ̀lú bẹ́ẹ̀ ṣe ń fọwọ́ jẹ́jẹ̀jẹ́ mu yìí.
Ẹ wò, kí ló ń ṣẹlẹ̀ gan-an? Kí ni nǹkan tá a fẹ́ ṣe báyìí? Ẹ.
Ẹ kí ni gbogbo eléyìí tó ń ka ọmọ orí tó ń ṣe? Kó sọ nǹkan tó fẹ́ fún wa lówó.
Madam, ìgbà wo lẹ fẹ́?
Ó lágbára díẹ̀, ó lágbára díẹ̀. Ẹ kò sí tí ò da nínú àwọn méjèèjì. Bẹ́ẹ̀ ni, àtòní fújì, àtòní jùjú, kò sí èyí tó lè pè pé kó wá ṣeré fún ẹ. Ẹ kò sí problem rárá o, ẹ pẹ̀lẹ́, ẹ kùnà o. Ó yẹ kí wọn náà ti mọ̀ yẹn dájú. Ó kọ̀ la mo ti máa dé jàre, àwa là ń ṣe nǹkan. Yes. Ẹ kò sí wàhálà, àṣírí ààbò lágbára Ọlọ́run ọba. Ẹ kùnà owó, ẹ kùnà owó, ẹ kú palẹ̀mọ́. Ẹ Bímbọ́, no, ó wà ní báyìí, ó wà lẹ́gbẹ̀ẹ́ mi ń bí. Ẹ ó dà, kò sí wàhálà. Bímbọ́, ẹ Ṣògo ló ń fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀. Bímbọ́, hello. Ẹ ó ẹ n tó ṣẹlẹ̀ rèé, ó dà ń pé òun náà ti ẹ ó ń receive call lọ́wọ́. Ẹ yes, ó ń receive call lọ́wọ́. Tó bá ti drop, èmi á pè é padà. Màá pè é padà wá bá sọ̀rọ̀. Ó dà, kò burú, ó ṣé, ó ṣé ọ̀rẹ́ mi. Ó ṣé yà. A tún sọ̀rọ̀ later, kò sí problem. Bímbọ́, kí ló ṣẹlẹ̀? Wá, mo notice pé láti àná o kàn sáà tiẹ̀ change attitude ẹ̀ sí mi ni. Eléyìí tó tún wá ṣẹlẹ̀ nísìnyìí tí mo ní kó gbà kó bá Ṣògo sọ̀rọ̀, tó dẹ̀ ignore, tó sọ pé wọ́n lè bá sọ̀rọ̀. Kí ló ṣẹlẹ̀? Kí ló wà lọ́kàn ẹ̀ wò dẹ̀ sọ jáde náà?
Láre.
Yes.
So ìwọ náà mọ̀ wípé mo ti change. Yes! Báwo ni mi ṣe ní change? Mo máa change sí ẹ. Ìwọ náà wo nǹkan tó ṣe fún mi ní àná yẹn. Tí àwọn olóyè cooperative wa lánàá, tí wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀, tọ́nà àwọn máa fi ọlọ́pàá mú mi lórí owó yẹn. Ó máa rí nǹkan kan sọ sí i. Ìṣe ló kàn ń wò.
O ò sọ há, o ò mú há kúrò, o ò fi há sí i. Àá, ṣé nǹkan tó ṣe ṣó dáa ni?
Bímbọ́, so òun jẹ́ kó yé mi wípé nítorí wípé àwọn cooperative society yín wọ́n wá síbí báyìí, wọ́n wá béèrè owó tó yá lọ́wọ́ wọn, mi ò dẹ̀ dá sí i. Torí ẹ̀ ní ọ̀rẹ́ tèmi tó fẹ́ ṣe nǹkan lóye sọ pé òun fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀ tó dẹ̀ ignore, tó lóò ready láti bá sọ̀rọ̀. Àbí? Bímbọ́, ah, you are very very stupid. Kí ló máa ń ṣe yín obìnrin báyìí náà? Kí ló máa ń ṣe yín? Oh my God! Ọlọ́run ọba o, má máa fatijẹ́ wá síbi tó nira kẹ. Torí wípé ìwọ ló lọ bá mi wá owó wá tí mo fi ṣe contract. Torí ló ṣe believe pé òun láti máa pàṣẹ fún mi, òun láti máa control mi. Àbí? Bímbọ́! Ah no, kò lè possible láéláé. Kò lè possible. Irú rubbish wo nìyẹn? Ṣé mo jẹ́ kan nínú mẹ́mbà yín ni àbí báwo? Tó fi believe pé wọ́n ń bá ẹ sọ̀rọ̀ mo dẹ̀ máa dá sí. For what? Kí ló ṣẹlẹ̀? Ṣé mi mo yáwó ni? Ṣé mo mọ̀gbà tó lọ yáwó ni? Ó wá sọ fún mi wípé wọ́n náà fẹ́ fọlọ́pàá mú ẹ. Kí ló kọ́ mi kọ́ fọlọ́pàá mú ẹ náà? Ìwọ kọ́ ló yáwó ni? Tó bá fọlọ́pàá mú ẹ tó ò rí owó wọn sọ, kọ́ mú ẹ lọ sọ́gbà ẹ̀wọ̀n. Kí ló tó pẹ̀lú yẹn? Ṣé mo yáwó lọ́wọ́ wọn ni? Àbí mo mọ nǹkan tẹ́ ń ṣe ní mítìn yín tí mo máa dá sí? Irú òṣìṣẹ́ ni wo nìyẹn náà?
Láre, lẹ́nu ẹ.
Orí ẹ ti dàrú pẹ̀lú nǹkan tó ń sọ yìí. You are very stupid. And listen, listen good. Mo mọ nǹkan tí màá ṣe fún ẹ. Bí mo ṣe wà yìí, màá jáde, màá rìnrìn ayé mi lọ. Gbà mú ẹ sọ fún ẹ, màá wá lọ wá owó yẹn wá. Tí n bá dẹ̀ rí owó yẹn, màá dàlú ẹ̀ láyà, màá dẹ̀ rìnrìn tèmi lọ. And jẹ́ kí n sọ fact kan fún ẹ. Bó ṣe wà yìí, bó ṣe wà yìí, kò sára tí mi ní dá fún ẹ lórí ọ̀rọ̀ owó yẹn. Orí ẹ ti dàrú. Kí ló ṣẹlẹ̀?
Jọ̀ọ́ má lọ bí kankan. Bí mi ṣe rọ̀rọ̀ yẹn kọ́ ni ìwọ ṣe ń bá mi ro yẹn, ó tún ti bá mi ro gba bòmíì. Mo dẹ̀ wò pé kí n sọ mind mi síta fún ẹni jọ, ó yá, jọ̀ọ́ má bínú.
Kí ìwọ sọ máìlì tiẹ̀ síta. So o ò gbọ́dọ̀ ro orí ẹ kó mọ nǹkan tó fẹ́ sọ jáde kó tó di pé o sọ àbí? O ti ya wèrè.
Orí mi dàrú.
Pẹ̀lú owó lórí burúkú wèrè tó ló bá mi yá ẹ, o ti ya tó bá máa fọ ẹlẹ́ṣẹ̀ lórí ojú ẹ máa fàyà dànù, orí ẹ bàjẹ́. O ya wèrè, owó lórí burúkú wo ló bá mi yá.
Láre jọ̀ọ́. Ah, yé. Ah, ṣé oore wàá ti di bí mọ́ mi lọ́wọ́ báyìí? Ah, mo dáràn. Ṣé wàá pa? Ẹ kújọ́ mẹ́ta. Ẹ jọ̀ọ́, ṣé Láre ò sí níbí báyìí?
Bọ̀dá mi ti wá rí ti pẹ́, àwa gan ò mọ way about wọn.
Ẹ ti rí wọn tipẹ́ kẹ̀?
But àti gbà wó.
Ṣé wọn ò dẹ̀ pè yín?
Ṣe bẹ́ẹ̀ ni nọ́mbà wọn lọ, ẹ̀yin náà pè wọ́n wò, àbí sẹ́yìn ti pè wọ́n wọ́n gbé ni?
Èmi náà ń pè é, mo ń pè é, àmọ́ nọ́mbà ẹ̀ ò lọ lórí fóònù mi ni, ó ń bọ́ sí divert ni. Ok, a lè ṣe báyìí. Ẹ jọ̀ọ́, anytime tó bá pè, ẹ jọ̀ọ́, ẹ kàn bá mi béèrè lọ́wọ́ ẹ̀ ibi tó wà gangan. Àmọ́ help kan tẹ́ tún máa wá ṣe fún mi lélẹ́yìí o, tẹ́ bá ti wá pè é. Ẹ má wàá sọ fún pé èmi ni mo ní kẹ́ bá mi béèrè ibi tó wà o.
Mo ti gbọ́, kò sí wàhálà.
Ẹ ṣé gan ni, God bless you. Ó dàbọ̀.
Kì í ṣe pé àǹtí ti ṣe bọ̀dá mi ṣá.
Gold digger, ohun ojú ń wá ò lójú rí. Gold digger, ohun ojú ń wá ò lójú rí. Ẹni yóò tán o tó ń wá bẹ́kúnbẹ́kún. Ẹ̀wẹ̀ ni tó rojú tó ń wá ó wá ìrójú kiri.
Ojú owó nìyẹn. Yà tá nìyẹn o, ẹ wọlé o.
Láre, Láre, ó sọ pé ìbá ẹ ló ń gbé. Mo dẹ̀ bá bẹ̀. Ọkùnrin. So, ó tó ní pé àtẹni tó kú, àtẹni tó sọnù, ọjọ́ kan máa pàdé.
Wá, ibo mo ti mọ̀ ẹ́ rí? Báwo ló ṣe mọ orúkọ mi? Ibo ló gbà débí? Ta ni ẹ́? Kí ló ṣẹlẹ̀?
Ó dẹ̀ sọ pé ò mọ́rí lóòótọ́.
Mi ò mọ̀ rí. Mọ̀já mi ò mọ̀ rí, mi ò rí ẹ rí, kí ló ṣẹlẹ̀ gbogbo?
Láre, èmi máa ní. Láre, èmi máa ní, èmi ló sọ pé ó mọ̀ rí. Ọlọ́run gbà mí.
Ọlọ́run kó máa gbani lọ́wọ́ apúrọ́mọ́ ni tako ni kà, àbí irú àgbákò wo lélẹ́yìí báyìí torí Ọlọ́run.
Ó dá, mo ti gbọ́, mo ti gbà.
O mọ̀ mi rí àbí? Jọ ń torí tọlọ́run, mo fi Ọlọ́run ọba mo fi bẹ́ẹ̀ bá mi wọlé kó ₦2 million tí mo lọ bẹ́ẹ̀ yá lọ́dọ̀ àwọn cooperative jọ bá mi kó. Sórí wọn ò jẹ́ kí n gbádùn. Bá mi kó jọ ń torí Ọlọ́run, ò ní sórí burúkú jọ ń torí tọlọ́run.
Ah ah, irú ọmọbìnrin yìí, my dear, hey, Ọlọ́run kó máa gbani lọ́wọ́ àpòrọ́mọ́ ní tako ní kẹ. Èmi ò gbóná ìgbà tó ní mo gba ₦2 million lọ́wọ́ ẹ̀, ṣé ò ya wèrè ṣá? Jọ, ta ló sáì fún ẹ wípé ókè o tó jẹ́ onídùúró wípé lóòótọ́ ni mo yá owó lọ́wọ́ ẹ tó ń kúrò olórí burúkú mọ́ mi, ṣé ò ya wèrè ṣá?
Ó ti yé mi àti mọ́rú wọn. Ó ti ó sí lé níjẹta. Dádì Junior ẹ̀ tó ń ṣe dàgbà tó yẹn, bí woman kan ṣe wá ní ẹ̀ tó lòun bímọ. Mi ì gbọ́ rí níbi tí obìnrin méjì ti ń claim àgbàlagbà báyẹn.
Irú wọn rèé.
Irú yín ni. Ṣé nǹkan tó ṣẹlẹ̀? Ṣé ẹrẹ́ ń tó yá 2 million lọ́wọ́ yín? Ẹ máa kà tó pò náà bíi 6. Tẹ bá ti débẹ̀ ẹ máa rí wọn. Sókè kúrò níwájú nínú.
Ṣe wọ́n sì dá máa fi bàtà fọ́ orí ẹ̀ dá kó sì báàgì kò sì dá.
Ó yẹ Ẹ jẹ́ àjọ.
Ẹ jẹ́ àṣà máa fẹ́ ṣe máa bàjẹ́ ṣe mo ti mọ̀ yìí.
Ẹ jẹ́
Àjẹkún ìyà ni yóò jẹ, àjẹkún ìyà ni yóò jẹ, bí nbọ tàbá wí tó ń wà àrùn kì, àjẹkún ìyà ló jẹ. Ah! Ó dẹ̀ jẹ́ kí ìrántí gbáyé bàbá mi. Á ní tóun bá gbàyàn nímọ̀ràn, tóun bá ní igbó rè ọ̀nà rè, òun ò gbàdúrà kẹ́nìyẹn gbọ́, torí tẹ́nìyẹn bá gbọ́ òun ò ní lè jèrè ọ̀rọ̀ lára ẹ̀. Àmọ́ tí ò bá gbọ́ tó kọ tí ọ̀gbọ́n yín, òun àríbi sọ̀rọ̀ sí pé ṣé òun ò wí fún ẹ Bímbọ́, ṣé mi ò sọ fún ẹ? Mo ní Bímbọ́, ọmọkùnrin tí mò ń wo èkó sí súrà lára ẹ̀, ọmọkùnrin yìí ò ń ṣẹni tó lè fẹ́ ẹ, ẹlẹ́tàn ni ó máa gba ẹ̀ ni pé kébèkébé ẹ̀ ó pọ̀ bí mò ń rí lára ẹ̀. Ó mọrin tó nǹkan fún mi, ó tiẹ̀ máa ń pèdè kan ẹ, ọgbẹ́ ọkàn ẹ, ojú egbò rẹ, ojú egbò ẹ náà ni. Ẹ̀yin ọbẹ̀ ti gọ́mọ lọ́wọ́, ọmọ wa sọ̀bẹ̀, ọbẹ̀ ti ṣiṣẹ́ tó máa ṣe ẹ. Èló ló tẹ pé owó ọ̀hún náà?
₦2 million ni.
Tó o bá rò pé torí ilé tí mo wà yìí, ilé mọ̀lẹ́bí ni o, ilé fámìlì ni, kémi gan fúnra mi má bàa ronú kú náà ṣe fún mi ní yàrá kan tí mò ń forí pamọ́ sí. Ẹ ṣé kí n wá lù ní gbàǹjo ni kí n fi gbé bùkátà ẹ kó dẹ́ lè dùn mí gba tí mò ń bẹ́ẹ̀ sọ yẹn. Tó bá jẹ́ pé mi ni mo bí ìwọ Bímbọ́, wàá gbọ́ràn sí mi lẹ́nu. Ọlá pé kì í ṣe mi ni mo dẹ̀jẹ̀ lé ẹ lórí ló jẹ́ kó kọ tí ọ̀gbọ́n yín, ló jẹ́ kó ṣe ètò ṣe. Ọ̀bẹ gọmọ lọ́wọ́, ọmọ wa mọ̀ bí ó sọ jù nù, ṣọ́bẹ̀ ò ti ṣe nǹkan tó máa ṣe. Bímbọ́, kébèkébè tí mo ná ọmọkùnrin máa ṣe òun ló ti ṣe fún ẹ̀yìn o. Ṣe bó ti gbowó lọ́wọ́ ẹ, ó ti lọ́ọ́ fi ṣe nǹkan míì, ó dẹ̀ ti lọ́ọ́ fẹ́ ni tó wù ú. Àmọ̀ràn tèmi rè, èmi ò ní kó ronú para ẹ o. Ṣó ń gbọ́rọ̀ mi? Iṣẹ́ pọ̀ lọ ṣùà níta. Sórí tó o bá gbé pàánù alábàágbé, ó ti náwó lórí o. Ò yọ owó ata, ò yọ owó epo, ò yọ owó yọ, kò sówó nǹkan kan tó máa yọ. Ìjẹun rẹ ni wàá ṣọ́, wàá díwọ̀n oúnjẹ tó máa jẹ ni. Bó jẹ́ kó mu gààrí kó yá fẹ́ pamọ́ kó ṣe bẹ́ẹ̀, bó jẹ́ rẹ́sì 30 naira, ẹran 20 naira kó yá jẹ́, kó gbà fún Ọlọ́run, kó má fi tuwó wọn jọ. Mo rí ẹ̀ ná, ṣé o gbọ́?
Mọ́mì, ẹ jọ̀ọ́ mà, ẹ ṣàánú mi. Kò síbi tí màá ti rí 2 million.
Ibi tẹ̀mí tí máa wá rí wá wà ṣọ́rọ̀ kó ààbò tán. Ẹ dóná Bímbọ́, ṣó dìgbà tí n bá para mi nítorí tiẹ̀, àbí kí n lọ ṣe nǹkan tí mi ò lè tí ò yẹ kí n ṣe? Mo rí ẹ ná, Ọlọ́run á bẹ̀ sọ̀rọ̀.
Yé! Mo dáràn. Láyé báyìí mi jẹ́. 2 million, 2 million. Níbo ni mo ti máa rí?
Para rẹ bíi bó o. Eyín ò tó rò ó. Ọ̀rọ̀ àwọn ọkùnrin ló wá ń rò báwọn. Bọ́rọ̀ àwọn ọkùnrin ṣe rí nù, gbogbo wọn pátápátá ni.
Màmá, báwo lẹ ṣe mọ nǹkan tí mò ń rò? Báwo lẹ ṣe mọ̀ wípé nǹkan ń ṣe mí?
Ọmọ kékeré ń ṣe ọ́. Ìfun wo ní bẹ nínú òròmọdìyẹ rẹ? Táwòdì òkè mi kínní yìí ó mọ̀.
Màmá, ọkùnrin ṣẹ̀ mí. Ọkùnrin ṣẹ̀ mí gan-an ni. Màmá, oore ni mo ṣe tó di bímọ mi lọ́wọ́. Ah! Màmá, tó bá jẹ́ wípé mo ní agbára ni, màá jẹ́ kí àwọn ọkùnrin mọ̀ wípé wọ́n ti ṣe èèyàn.
Ó kúkú nágbára.
Agbára.
Bó o bá ti rí mi.
Màmá, mi ò lágbára.
O kú àìmọ̀kànmọ̀kàn. Bó o bá ti ń rí mi, o ti dá lágbára nù. Súnmọ́ mi yá ẹ̀. Ọkàn ara rẹ balẹ̀. Abímbọ́lá.
Ó màmá.
Ṣé gbogbo ohun mo ní o ṣe pátápátá ló ti ṣe?
Bẹ́ẹ̀ ni màmá.
Ó sì dán ọ lójú.
Bẹ́ẹ̀ ni, èyí tẹ́ ní pé kí n gbé lọ sódò, mo ti gbé lọ sódò. Èyí tẹ́ ní kí n gbé lọ sí kòríta, mo ti gbé yẹn náà lọ sí kòríta.
Ó káre, akíkanjú ọmọ ni ọ́. Torí kékeré báyìí la bí erin sínú igbó tí erin fi dolú igbó. Kékeré la bí ẹfọ̀n ságijù ọ̀dàn tí ẹfọ̀n fi dolú ọ̀dàn. Ìwọ náà ti wá dá lágbára nù. Gbogbo ohunkóhùn tó wá fẹ́ ṣe fọ́kùnrin, o ti nágbára láti ṣe fún wọn báyìí. Ṣùgbọ́n o wá gbọ́ o, ó lọ kó àwọn ọkùnrin mọ́ra tí ó máa bọ́ ọ lájọṣepọ̀. Torí àjọṣepọ̀ tí wọ́n ní ó pé ajé wá fún ọ. Ibẹ̀ ló sì ti rówó san gbogbo gbèsè tó jẹ pátápátá. Gbogbo àwọn ọkùnrin tó o bá kó mọ́ra tí wọ́n bá bọ́ ọ lájọṣepọ̀, lẹ́yìn ọjọ́ keje wọn ó jáde láyé o. Ṣùgbọ́n ó rówó tẹ́ ẹ san gbèsè lára wọn. Lẹ́yìn èyí, àwọn ọkùnrin míì tó o bá tún wá rí, wọn ò gbọ́dọ̀ kúrò lákàtà rẹ o. Ṣùgbọ́n àmì ara ó sọ ọ́. Bó o bá rè tó ní ajé lára, o ò sì gbọ́dọ̀ fílẹ̀ nígbà kọ̀ọ̀kan. Kódà lóòrèkóòrè báyìí ni kí ẹjọ́ máa lájọṣepọ̀. Òun ló bá dolókìkí torí ayéfẹ́mi ká lórúkọ tá à ń pátá. Ọ̀rọ̀ mi dùn lọ́bẹ̀ lórúkọ tá à ń pè yọ̀. Wọ́n ó mọ̀ ọ́ ní tilé toko, òkìkí rẹ̀ ó sì tàn.
Ẹ ṣé, ẹ ṣé màmá.
Kárí láì. Àmọ́ o, ikú ò dọ́jọ́, àrùn ò sì dóṣù. A lè ní yóò pẹ́ kó yá, a sì lè ní yóò yá kó lọ pẹ́. Ó yẹ kí ìwọ náà ò nílé agbára torí bóhunkóhun bá fẹ́ rú ọ lójú, ibẹ̀ ló ti mọ̀ o.
Ẹ ṣé màmá.
Kò sì ní ṣìṣe o.
Àṣẹ.
Yóò máa jú ọ ṣe o.
Àṣẹ.
Ó máa rí náà máa rí lò báyìí o.
Àṣẹ.
Tẹrú tọmọ báyìí ni ó gba tiẹ̀ o.
Àṣẹ.
Ajé ara wọn báyìí yóò máa jẹ́ fún ọ ni o. Yóò ti rí nù.
Àṣẹ Èdùmàrè. Ẹ ṣé màmá. Èmi Abímbọ́lá, mo ti di àpáta tí ẹnikẹ́ni ò ṣe forí sọ. Ẹ̀yin ọkùnrin o, ẹ ti kan ìjọ̀gbọ̀n.
Àtìgbà náà ni mo ti ní gbogbo ọkùnrin tó bá ti kó sákótó mi, ó wọ gàù ni.
Ìyá, níbi tẹ́ ẹ sọ̀rọ̀ déhùn, tá a bá wò ó dáadáa, Adéyẹmí ò sí lára àwọn ọkùnrin tí wọ́n yàn yín jẹ. Kí ló wá dé?
Ọkọ mi ò ṣẹ̀yìn.
Bẹ́ẹ̀ ni kò sí mbẹ̀. Ojú kòkòrò ló pa Adéyẹmí tẹ̀ ń wò yẹn. Ó ti rò pé bóyá àbí pé òun máa rí ibi dé sí, òun fẹ́ jẹ gbogbo ogún tí mo ní. Mo wá jẹ́ kó yẹ wípé èmi jù lọ, mo ju bàbá ńlá bàbá ẹ̀ lọ, ló ṣe kó sínú àkótó mi kò dẹ̀ lè bọ́ ńbẹ̀.
Eléyìí ò bọ̀.
Ẹ bẹ́ẹ̀ ni, ọkọ mi máa bọ́ ńbẹ̀, ẹ fi ọkọ mi sílẹ̀, ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́.
Nítorí ó ti dọmọ awo, ó ti dọmọ kú tí kò gbọdọ̀ pa, ó ti dọmọ àrùn tánù kan ò gbọdọ̀ gbédè.
Ń gbà.
Ìfun òkété ló jẹ́ fájá yín.
Mo ní kò gbà.
Ìpọ̀rí ajá tó bá jẹ̀ fún òkété yóò ya dìgbòlugi ni.
Ń gbà.
Ìyìnbọn wọlé ẹ̀yà. Ẹ gbà mí. Ẹ wọ̀, mo jìṣẹ́ títí kí n tó mọ fájá. Ìyá jẹ́ máa lọ. Mo jìyà títí kí n tó mọ mi dà. Mo jìṣẹ́ jìyà kí n tó mẹ́rù mí dì ní ọlọ́fínra.
Àwọn wèrè tètè. Ẹ ti mórí mi kọrin, mo ṣẹ̀ṣẹ̀ tún bẹ̀rẹ̀ ìyà láti fi jẹ́ ni. Ẹ wò, ẹ wò, ẹ la etí yín kẹ́ gbọ́ mi. Gbogbo yín Ẹ kìlọ̀ fún àwọn ẹbí yín tí wọ́n bá rò pé àwọn lè wọ inú bíbà yìí wá láti wá mú ẹnì kọ̀ọ̀kan nú yín. Ẹ sọ fún wọn pé ọlọ́pàá wọ́n bá mi lákọni. Ẹ kìlọ̀ fún wọn kó má gbìyànjú o, kó má láwọn fẹ́ tiẹ̀ gbìyànjú pé àwọn fẹ́ wá mú yín bíbà yìí. Àtàwọn àtẹ̀yìn bí lẹ́ máa jẹrà sí. Ẹ wo Adéyẹmí, ìyàwó ẹ̀ àti babaláwo tó wá, kìlọ̀ fún wọn. Irú tó wá gbìyànjú ń bí yẹn, tó bá tún gbìyànjú rú ẹ̀, ohun tí mo máa ṣe fún ẹ ò ní expect ẹ láéláé. Kìlọ̀ fún wọn gidi.
Ẹ má bínú mà, ẹ má bínú mà.
Ẹ kọjá lọ ṣe nǹkan tẹ́ bá ṣe. Ẹ lọ gbá gbogbo tẹ́ gbá
Ṣíṣó lọ́rọ̀ mi on behalf of gbogbo ẹ má
Get out. Ìṣomi táìsà
kó máa ń bẹ. Adéyẹmí mọ́tò rẹ̀ ní kí wọ́n nù ń tiẹ̀.
Ìwọ lọ gé fúláwà.
Wọ́n máa fẹ́ gbé jáde rè.
Ìwọ lọ gé fúláwà, mo ju ẹ lọ́nu lé.
Ẹ Senior ni mo jẹ́.
Mo ju ẹ lọ́nu lé.
Bọ̀délé regele.
Tàbí ẹ gbádùn. Senior ni mo jẹ́ fún inú ilé.
Ẹ̀wí fúrú wọn ẹni wá fáwọn fòní. Bọ̀délé regele bọ́dọ̀ lójú ọmọ lọ. Ẹ̀wí fúrú wọn ẹni wá fáwọn fòní.
Ìyá wa,
Awo.
ẹ má bínú. Ṣé ẹ rí torí tiyín òun mo ṣe lọ sọ́jà tí mo lọ ra àwọn nǹkan kan tí wọn ó fi pèlò nǹkan tí mo fẹ́ lò fárábìnrin àbúrò mi rè lára rẹ̀, nítorí mo wo sàkún obìnrin náà, mo rí i pé ọ̀rọ̀ rẹ̀ kò fẹ́ gba sùúrù mọ́. Àmọ́ nǹkan tí wọn ó ṣe ara rẹ̀ ó kọ́. Mò ń fi yín lọ́kàn balẹ̀ ni pé ọkọ yín ó padà wálé. Olùgẹ́nẹ́tẹ́dìyẹ tẹ́kọ̀ ìmọ̀bọ̀ lọ́kọ yín ó fi padà wálé. Èmi mo wí bẹ́ẹ̀ fún yín.
Ẹ wò awo, ẹ ṣeun, mo dúpẹ́. Ṣé ẹ rí gbogbo nǹkan tẹ́ bá lè sà tí ọkọ mi tó fi máa padà wá sọ́dọ̀ mi ní kẹ́ ẹ bá mi sà. Ẹ wo, mi ò máìdò, iyekíye tó bá máa ná mi, mo ṣetán láti ná. Ẹ jọ̀ọ́, ẹ bá mi tú ọkọ mi sílẹ̀ níbi tí woman yẹn ń so mọ́. Tí iná bá rí ń sìn pé ibi nígbà tá a délé woman yẹn, gbogbo àwọn ọkùnrin tó so mọ́lẹ̀ kò sí kankan ní wọn jẹ́ pé ó wà ní right senses ẹ̀ mọ́. Woman yẹn ti gba gbogbo Saturday lọ́wọ́ wọn, kàn gbé Sunday lé wọn lọ́wọ́ ni. Ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí ọkọ tèmi kó padà wá bá mi, ẹ jọ̀ọ́.
Ẹ rí fọkàn yín balẹ̀. Àní tí n bá ti parí ìpèsè yìí, tèmi náà bá máa padà lọ bá òun náà mọ̀ pa ata tó yọ̀ọ́dùn.
Jọ̀ọ́.
Obìnrin ọ̀hún fẹ́ sọ̀rọ̀ ẹ̀dẹ̀ bìtì àlàpà ni.
Bẹ́ẹ̀ni,
Ó fẹ́ sọ̀rọ̀ ẹ̀ di jagunlábí tí ń jámọ́lẹ́kùn àdáṣe kọ́ńdú.
bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ọkọ tí yóò wálé.
Ah, àṣẹ, àṣẹ.
Èmi mo wí bẹ́ẹ̀ fún yín. Ẹ jẹ́ máa lọ, ẹ jẹ́ máa lọ.
Ẹ ṣé o, ẹ ṣé. Èwo lẹ fẹ́ máa ṣe é sìn?
Ajá ò ní jobi, ẹ ṣáàjà máa lọ, gbé mi délé kẹrì já mi lẹ̀.
Délé.
N ó bẹ̀rẹ̀ sí ní ṣèpèsè náà.
Ní kíákíá ni o.
Bọ̀délé regele rọra gold digger ẹni wá fáwọn.
Ẹ̀yin ẹ̀yìn awo ibi awilade ọ̀rọ̀ bù sí o. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ pé obìnrin ti obìnrin tá a torí ẹ̀ wá bí. Obìnrin takuntakun ni o. Ó lójú ẹ̀rọ gidigba tó lè dúró lẹ́lẹ́gùngún lódò. Ó lójú ẹranko tó lè dúró dọdẹ.
Bẹ́ẹ̀ni,
Ẹ wò ó, àfi kábà gbogbo tó fi sọ ẹ obìnrin jẹ́ o, kábà jẹ́ pátápátá pátápátá. Abẹ́ẹ̀kọ́.
bẹ́ẹ̀ni,
Ẹ̀yin awo, ẹ gbọ́ mi, obìnrin ó ti fojú da wo, ó sì ti sọ ògúlùtulù wá, ó wá di dandan ká sọ ìdárọ̀ lù.
bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ ni, torí ẹni ibi ni.
Ẹ̀yin ẹ wo èèyàn wo, mo lérò pé a ti ṣiṣẹ́ lára arábìnrin dáadáa.
Bẹ́ẹ̀ni.
Òní ìsìlá bàgbára rẹ̀ jẹ́ kò ní dọ̀la.
Ó yá o, bíṣọ̀ bá pẹ́ ni ẹnì kan kì í pẹ́ṣẹ́.
Ẹ̀yin agbégbà agbèrègbó, àlùkògbà àlùkòrọ̀dàn, àgbọ̀nrín bí ọ̀dọ̀gbọ̀gbà ọlọ́fojú kan ẹlẹ́yẹ, ẹlẹ́yẹ kì í jẹ kókò. Àjẹ́ kì í jọ̀bọ̀. Àwa wo aditọ́ọ̀gbìn lónìí, ọ̀bọ̀lọ̀ ní ká máa yọ̀ lẹ́nu màdámù yìí o. Ọ̀bọ̀lọ̀. Ó dorí wọ́wọ́ jì.
Ajá wọ́wọ́ jì wọ́wọ́.
Jayéjayé lèmi, má gbádùn ara mi o, ìgbà ló nígbà mi lò, tẹpá mọ́ṣẹ́ ọ̀rẹ́ mi, ayé mi kò lè dá, ayé wa kò lè dá.
Ẹ̀yin awo. Bóde kò jáde sí wa.
Ó yá, ilé yá, ilé koko tagbe.
Bẹ́ẹ̀ni.
Ilé yá.
Ọ̀yá.
Ẹ̀yin wọ àwọn wo ló tó bẹ́ẹ̀?
Ìyá ẹgbẹ́nu yín dákẹ́, ẹgbẹ́nu yín dákẹ́. Lónìí ní Adéyẹmí ọmọ Abíọ́sẹ̀ yóò tẹ̀lé wa lọ.
Tani? Ẹ̀yin tó fẹ́ tẹ̀lé lọ dà? Ẹ̀yin tẹ́ fẹ́ bá Adéyẹmí dà? Ẹ tó bẹ́ẹ̀. Wọn ò tí ì bí yín kú rí. Mádéyẹmí kò bí. Irọ́ lẹ pa.
Ǹjẹ́ ẹ mọ̀ pé kọ́nàkọ́nà orí àgbo ò gbọ́dọ̀ momi àgbọn ìlú ìṣàkóso inú àgbọn nù. Ẹyẹ bẹ́yẹ ṣeré òkú ẹyẹ.
Ọ̀rọ̀ má jẹ́ kó mọ̀ wípé obìnrin bí ọkùnrin ni mí. Èmi ògúnná gbogbo ti dá tẹ́lẹ̀ ní ìbí. Alága jigijigi ògbólómọ́lẹ̀ kìlúmọ́lẹ̀ kẹrin ní ìdá tóbi jìgìrì gbóló. Ta ni yín?
Irọ́ ni Ọlábàdé lọ́wọ́ àmúgbẹ́múrẹ́ àmúgbẹ́múrẹ́ lọ́wọ́ àmúgbẹ́sà ní bábà lọ́sẹ̀ lọ́rùn màrún tí í ṣe lórí àwọn lónìí. Wá gbọ́, òní ni ọjọ́ àkèrè bá ta jù, ọjọ́ náà ní kànlẹ̀ pa. Ó yá.
Ohun kan. Làgbèsè. Ohun kan. Làlùkò fọ̀. Òdìdẹrẹ́ nìkan ní kẹ́kẹ́ ní mẹ̀yà mẹ̀yà mẹ̀yà. Ajẹ́rẹ́ ìwọ́dà.
Mọ́mì, òbíra lórúkọ tí à ń pekú, àgbàbíra lórúkọ tí à ń pè àrùn, gbàgbàlú kòtò lórúkọ tí à ń pa àwọn ìyá mi àjẹ́. Ilẹ̀.
Ọ̀dẹ́lẹ́rẹ́gẹ́lẹ́ ọ̀dọ́ lójú òmu lọ, ẹ̀wí fúrú wọn ẹni wá fáwọn fòní. Ọ̀dẹ́lẹ́rẹ́gẹ́lẹ́ ọ̀dọ́ lójú òmu lọ.
Yeah, sure, respect you. Yes. Ah, awo.
Ìyá wa.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ mà lẹ́.
Yes.
Ẹ mọ̀ kú ọjọ́ mẹ́ta.
Ọjọ́ kan pẹ̀lú.
Yóò dáa fún yín o.
A máa rí yín wẹ́rẹ́.
Àfi sùúrù. Mo ní wá bẹ àlàáfíà bàbá wa wò ni.
Ah, àlàáfíà ló
wà. Bó wà lára báyìí.
Fálọlá, ẹ ṣeun gan.
Elédùmarè ló ṣe é, Elédùmarè ló ṣe é.
Ara ti ń balẹ̀ díẹ̀díẹ̀, kàn jẹ́ pé lẹ́ẹ̀kọ̀ọ̀kan wọ́n máa ṣe mí gìrì báyìí náà ni.
Kò lè má ṣe yín gìrìgìrì, kò lè má ṣe yín rẹ̀súrẹ̀sú. Ẹ mọ̀ yí pé odò ayé lodò tẹ́ ẹ kán lù ú, kò sì sí ẹlẹ́mìí kan tí ń kán lodò ayé tí ń padà. Àmọ́ ẹ dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá yín tó gbé yín kaláwore bíi tèmi. Àmọ́ bá a bá wo ṣàkún ọ̀rọ̀ tí ìyá òun sọ lọ́jọ́ kìíní àná, ojú kòkòrò yín ló fẹ́ kó bá yín. Bẹ́ẹ̀ ni, báwo lèyìn ó ṣe ní arẹwà nínú ilé báyìí tí ó tún mọ́ ẹ́ kí n mọ̀ wí.
Ẹ bá mi sọ fún.
Mi ní ẹ má sọ̀rọ̀, mi ní ẹ má sọ̀rọ̀, ó ti yé wa ni o.
Ìyá wa, ẹ jèrè, ẹ fèrè jẹ̀kọ. Ọwọ́ tó bá ṣẹ́gun sí báyìí náà ní ìjọba ẹ jèrè wọn. Àmọ́ kù òun nìbọn ró. A gbọ́dọ̀ ṣe àwẹ̀nù fún yín. Gbogbo ohun tẹ́ ẹ ti jẹ àtèyí tẹ́ ẹ ti mu àti ìfàyàlùyà ẹ̀yin àti ẹ̀, a gbọ́dọ̀ ṣe àwẹ̀nù kó kúrò lórí yín. Bí bẹ́ẹ̀ kọ́, eléru yín ó padà sungi. Àmọ́ bàbá ti ṣe àwẹ̀nù, kò séwu, kò sí wàhálà fún yín, kẹ́ ẹ mọ́ gbé lálàáfíà. Oṣù 3 la fi ṣàwẹ̀nù ọ̀hún. Tá a bá dẹ̀ ti ń ṣàwẹ̀nù yìí, ẹ gbọ́dọ̀ súnmọ́bìnrin kankan.
Mi ò gbọ́.
Ẹ jọ, èmi tí mo wá jẹ́ ìyàwó ẹ̀ ńkọ́, kò lè sún èmi náà ni.
Kò gbọ́dọ̀ súnmọ́ yín. Bẹ́ẹ̀ bá jọ sùn, kò gbọ́dọ̀ ṣí yín láṣọ wò títí tá a fi parí àwẹ̀nù ọ̀hún ni.
Ó dà, èmi gan kú ti ní yàrá mi kó tó padà dé.
Bóyá lẹ máa tún fà bí o, ẹ máa tún ifá béèrè lọ́wọ́ ẹ o. Ìyàwó tèmi rè odidi oṣù 3 kí n má sùn mọ́ ìyàwó mi.
Ẹ wò mí, ohun tí fáwí òun mo sọ fún yín yẹn, ẹ gbọ́dọ̀ súnmọ́ bìyẹn.
Ó ti dáríjì mi, mo ti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Ọ̀la là á bẹ̀rẹ̀ kan kókó ohun tí mo ṣe wá gangan nù.
Kò sí problem. Tẹ bá ní kó má sùn mọ́bìnrin, Fọ́dún kan kò yẹ kó súnmọ́ obìnrin tó kó ti kọ́gbọ́n. Ọdún 2 gan kò yẹ kó complain. Ṣé o ti gbọ́, ti fi tiẹ̀ kó bá mi?
Wọ́n ti gbọ́, kò síbi tó tì yín sí, ìyá yín ni wọ́n jẹ́. Ẹ̀yin mọ́ bínú, kò síbi tó tì wọ́n sí.
Bẹ́ẹ̀ ni, kò síbi tí màá tiẹ̀ sí.
Ìyá yín ni wọ́n jẹ́.
Ẹ ṣáà dúpẹ́. Tó bá wá lò medical doctor.
Gold digger, gold digger, ẹni wá fàwọn òfò. Reason, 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 reason before you act o. Roko tó ṣe. Reason before you act. Ọ̀dà mi yóò rọra ṣe. Rọra ló gbà. Reason before you act. Roko tó ṣe. Rọra reason before you act. Roko tó ṣe. Gbogbo igi, gbogbo igi kọ́ ló ní gbàngùn. Gbogbo igi ọkọ ni ó ní gbàngùn. Jáwé jáwé ṣọ́ra kó má padà ṣeré já. Jáwé jáwé ṣọ́ra kó má bá ṣeré já. Lọ́yọ̀lọ́yọ̀ ṣọ́ra kó má nẹ̀ ní ọba. Ìjì mèrè ṣọ́gígùn kó má bàa gungi aládé. Bọ̀dá rọra o, ọmọ tó dá ní ó para ẹ̀. Bọ̀délérégélé rọra. Bọ̀délérégélé o, yeah. Bọ̀délérégélé o. Bọ̀délérégélé rọra. Gold digger, ẹni wá fàwọn fo. Ẹni wá fàwọn fo. Ọ̀kẹ́rẹ́ ń fẹ́.